Ló wá take for next time láti ṣí gate. Ẹ ìyàwó mi kọ́.
Ah, oh my goodness. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ẹ irọ́ èmi tẹ èmi kàn ń pè ní pé mi ò gbúrò ẹ látara àṣàrà ló fún mi. Congratulations, my darling. Ah, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run aláyọ̀ àyìnlógo. Jọ kí ló wá bí? Ah, irọ́ ni. Ìbejì. Ọkùnrin kan, obìnrin kan. Hey, ó mà wá ga o. Eh, some people are just so lucky. Ah, tiwa tọpẹ́ jọpẹ́ lọ. I know this calls for celebration. We have to celebrate this. Lẹ́yìn méjì làǹtìlanti Ọlọ́run tún ṣe ìbejì. Ah! Ṣé o mọ̀ pé gbàtẹ́ bí àwọn ti bí yẹn kò kúkú sí nǹkan kan bọ̀ lásìkò táwọn eléyìí ìwú dé, Ọlọ́run jẹ́ kí rẹpẹtẹ wà lẹ̀. Ah! Àwọn amáṣọ ni. Àníjà iná má yẹ ká jẹ́ kó wọ́n jù, kó wà between 80 and 100, kó lè jẹ́ pé ṣe mọ̀ kí gbogbo wọn lè rà, kó má di pọn máa ní pé wọ́n ṣàkóso àwọn ni wọ́n ṣe máa ṣọ tó wọ́n, but between 80 and 100, I think it's fine. Ẹ ọmọ kan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n pè ẹ́ padà for the kiri ẹ. All right, darling, I'll call you back. Pẹ̀lẹ́, congratulations again. Bye, dear.
Ta ló wá wà lórí fóònù pẹ̀lú tí excitement yìí pọ̀ tó yìí?
Bísí ti bímọ. Bísí ti bímọ. Nígbà tó Ọlọ́run máa bá mi dá lọ́lá, ó bí ìbejì, ọkùnrin kan, obìnrin kan, lẹ́yìn méjì tó ti bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Kò bọ́lọ́run ọba mi ṣe rí o. Mo ṣáà pé fóònù ẹ̀ títí títí tí mo rí pé kò lọ, I was worried. So bàtà rẹ̀ wá balẹ̀ sí ló wá pè mí padà pé òun ti bímọ látàná ni o, fóònù òun ń kú ni o, nǹkan ọkọ̀ bẹ́ẹ̀. Lèmi fi sọ fún pé wá sórí this one, a máa celebrate ẹ̀ ni. Ó tiẹ̀ wọ́ tí wípé kéèyàn dúpẹ́ gbogbo ibi téèyàn bá lè gbé ọgbẹ́ ọ̀nà ọpẹ́ ìgbà kó gbégbà. Ṣó mọ̀ wípé ìgbà tó ń bí àkọ́bí wọn àti kejì yẹn, ṣó mọ̀ pé there was nothing actually, wọn ò ní kọ̀kọ̀ sí kọ̀kọ̀ lọ́wọ́ wọn, bọ̀ káwọn ìbejì tó dé, Ọlọ́run ti dá wọn lóhùn. Wọn á wá gbà, wọn á wá mọ̀ pé kí ni ọmọdé, wọn á wá mọ̀ pé àwa náà wà ń bẹ̀.
Láti ẹ̀ dúró náà, ṣé ìwọ ló ń ṣe party ni? Àbí ìwọ gangan ló bí ọmọ? Ẹ ewo wà ní títí ẹ, abúlòdè fẹ́ lójú títí, I don't understand.
Ọkọ mi, èmi ń wò pé ká bá láyọ̀ yọ̀ ní kọ́lọ́run dẹ̀ lè fi re kárí. Táwọn tó bá ń bímọ, tá à ń bá wọn pọ́ sílé, tá à ń bá wọn kó síta, òun náà lọ́lọ́run á fi tètè dolúwẹ̀ náà lóhùn.
Wọ́n ní bí iná bá kú, á fi eérú bojú. Bọ́gẹ̀dẹ̀ bá kú, á fọmọ ẹ̀ rọ́pò. Bálàdì ò bá sílé, ọmọ ní jogún ẹ̀bùn. Èwo ní títí ẹ? Nǹkan táwọn Yorùbá sọ nìyẹn, èwo ní títí ẹ? Ṣé are you trying to tell me pé bí a ṣe gbóhùn ìgbé ọmọ nílé wa yìí, ó dùn mọ́ ẹnu?
No, it's not that. Àsìkò Ọlọ́run ni. Ọlọ́run ló ń ṣọmọ ẹ̀dá kọ̀kọ̀kọ̀ èyí tó bí bèjì yóò ló fi bèjì síbẹ̀ ni. Tó bá ṣe wọ Ọlọ́run ọba mi ló ń Ṣọlá, ṣé béèyàn ló fún ní bèjì tó bá wọn ó lè fẹ́ mi mẹ́rin lẹ́ẹ̀kan ṣo, mo lè bí mẹ́jọ bó ṣe ń wò mí wò mí, kò sí nǹkan kan tó ṣe mí, àsìkò ni.
Èmi náà mọ̀ pé lọ́lọ́run oṣù. Ìwọ ò ṣe fi ara jọ àwọn ọmọ 18 years tó jẹ́ pé wọ́n ń pẹ́ kán tó bímọ at the snap of their fingers. Lójú títì wọ́n ń pín oyún yọ káàkiri àwọn ọmọ 18 years. Èwo ń títì ẹ? Ó ò rórí rárá o. Ah, jẹ́ kí n sọ fún ẹ, ṣé wo tó mọ̀ pé o máa tó gba nickname láìpẹ́ yìí? Yes, o máa gba nickname. Àgàn, ṣé ìwọ fẹ́ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa ni? Can't you think? O ò lè rórí wò nínú ẹ̀ wá ń dùn. Èèyàn bímọ, òun bá wọn yọ̀, òun ṣe gbogbo ẹ̀. Kí ló ń dùn inú ẹ̀? Àgbọ̀, ṣé wọ́n gbọ́gbé ọmọ nínú ilé yìí? Eh?
Ọlọ́run
There is something wrong with your head. Lọ rórí ẹ̀ wò.
ṣé bí ti 18 years wá láwá? 18 years? Really? Ọkùnrin yìí ti ń sọ̀rọ̀ ọmọ 18 years o. That's child abuse is even understatement. Ọmọ 18 years. Kí n tiẹ̀ bímọ gan kó jẹ́ 18. Kọkùnrin wa kí ọmọ yẹn mọ́lẹ̀ kó lọ fún lóyún. Máa slaughter mo máa lọ́kọ̀ mi ti mọ́ dà ní. Not to talk of wípé ọmọ yìí ṣé ọmọ 18 years ní womb tó máa gbé ọmọ sí ni. Ṣé yẹ kọkùnrin ti di pedophile? Ọkùnrin ti bẹ̀rẹ̀ sí ní rorò kúrò lórí pa máa bímọ àbímọ. Èmi ò ní gbòòṣì láyé o, ọmọ 18 years tó bá gbé ọmọ kékeré kan wá bá mi, máa rán níṣẹ́ dé tòrutòru ni. Àbí kí ló ń sọ? Ọmọ aláwọ̀ èèyàn bímọ, òun sọ̀rọ̀ ọmọ 18 years.
Yóò tó nǹkan kan. Kò lè débi kankan lára mi.
Kí a kò manage náà ni.
Nǹkan. Lọ́tọ̀ fún mi kò tún fẹ́ jẹ́ bí oúnjẹ yìí.
Ọ̀ bí ń pa mí gan.
Well, I'm sorry, baby. O lè rí jẹ́ bí. Mo rí mi gan.
Okay, no problem. Baby, you know I love you so much.
Yeah?
Ìdùnnú ẹnìkan ti tó fún mi. Ìwọ ni ayé mi, ìgbésí ayé mi. Ìwọ tí ni ìmísí mi.
Ọláyínká, mo pè mí náà lọ bẹ̀ kan.
Love you more.
Yínká, fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Kí ni ìfẹ́ mi?
Fẹ́ kó fún mi ní ₦5,000. Mo fẹ́ fi ṣe irun mi.
But baby, ó ṣe mọ̀ pé mo broke for now. Even kò sí owó tí màá fi jẹun gan léni lọ́wọ́ mi.
And how is that my business? Eh? Kí ló máa ń kọ́ mi pẹ̀lú gbogbo nǹkan tó máa ń sọ fún mi yìí náà? Kò sọ́jọ́ kan ayé tí mo béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tó fún mi rí.
But mo ṣáà fún ẹ 3,000 ní last week. Even kò sí ijọ́ tí o bá béèrè lọ́wọ́ mi tí n bá ní mo máa ń fún ẹ.
3,000. Yínká, ó fún mi ní 3,000 dẹ̀ ń sọ. Ṣé o mọ iye tí mo béèrè lọ́wọ́ ẹ̀ kó tó fún mi ní ₦3,000 yẹn? Oh, let me advise you. Lọ sí ọ̀dọ̀ àwọn ọkùnrin tán ti make ẹ̀ níta kó lọ bèrè bó ṣe ń ṣe. You don't know what make a man. Ṣé ọkùnrin ni wọ́n yìí ṣá? Eh? You're not a man. Eh? Ṣé o mọ nǹkan téèyàn fi ń jẹ́ ọkùnrin? Owó. Owó òun nìyẹn fi ń jẹ́ ọkùnrin. Ṣé o ti gbọ́? Ẹ jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Owó tí mo béèrè ní ọwọ́ ẹ̀ yìí, bóyá wà lọ jí ni o, àbí wà lọ yá. I don't care to know. Just get me that money.
Irú ayé wo mo wá wá báyìí? Ah! Becky, báwo?
Ah, Alpha. Tóyìn ò sí nílé.
Níbo ló lọ?
Mi ò mọ ibi tó lọ, bóyá kò pé lórí fóònù.
Ó dẹ̀ sọ pé kò sí nílé.
Ṣé mo fẹ́ máa parọ́ ni? A ní kò sí nínú ilé.
But mo pe nọ́mbà ẹ̀, kò gbé. Kò sí nílé. Ok, bá mi ṣe fún tèmi wá.
Ẹ Yínká. Torí pé o náìsí mi ni mo yẹ fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ yìí. Tóyìn wà nílé, bó ti instruct mi pé anytime tó bá ti wá kí má yẹ kó wọlé. Wá, ó fẹ́ kó bá mi ni. Máa lọlé, tó bá ti délé kó test ẹ̀.
Ó ṣe.
This is serious.
Ṣé ó possible ṣá kí Olúwatóyìn sọ fún Becky pé òun ò sí nílé tí ó lè wà rán pẹ̀lú gbogbo májẹ̀mú tó bá mi dá? No, no, mo máa make sure pé mo rí àjọ sọ̀rọ̀ face to face. Yes.
Jasola, my dear, ṣé kí á time ti lọ? Ó wo time ni.
Mo ti ìgbà tó sọ pé o ò kó lọ mọ́ ni I didn't arrange it again. Ìgbà tó ti jẹ́ pé bọ́ọ̀sì mo fẹ́ wọ̀.
Ẹ bọ́ọ̀sì ló lọ́wọ́ náà, ìwọ náà ti mọ nǹkan tó wà lẹ́nu. Kí ló dé tó wá ń wò mí báyìí?
Kí ló dé tó múra bí ìgbà tó yẹ pé you're 21? Ṣé nítorí ibi tó lọ náà ló ṣe wá múra too casual báyìí? Bó ṣe múra ni, this is too casual now.
Ṣé why expect kí n wọ suit nínú òrùn yìí ni?
But this is too simple. O lè jáde lé báyìí now. You're looking like you're 28 or something. Àwọn ọmọ 18 àwọn máa fi pé àwọn jọ wà ní.
Ṣé pẹ̀lú gbogbo irun funfun yìí náà?
Kí ló ṣe rùgbẹ́? Àwọn ọmọ 21 tí wọ́n ti ń tì tẹ̀, wọ́n ti ń gbé dá ìlé lórí. Tí wọ́n yẹ pé yes, at 21 you see all of their o ti rórí ọ̀wẹ̀ rí, òun gan ti gold. So they change colours. Ọ̀ ní mọ̀ ọ́n máa rò pé fi ṣe style ni.
Ẹ má kí ló tí mo fi ń ní feelings pé ó dàbí pé o jealous.
Yes. Yeah, because all these 18. I am jealous. I don't like it this way. I'm really jealous.
Ó jẹ́ tààrẹ, kí ló dé dé? Ṣé mi mo wá lọ ni?
But inú mi ò dùn ṣá, more like
Come on there. Wo jẹ́ tètè máa lọ jàre.
it's alright. Alright, alright, darling.
All right there.
Má pẹ́.
Mi ní pẹ́.
Nínú àpè ẹ̀.
All right there.
Ẹ wo ẹ̀yin èèyàn wa, èmi náà èèyàn yín, orí béèyàn bá fẹ́ ni kì í wòran ẹni. Gẹ̀gẹ̀ǹgẹ̀ǹdìrí gẹ̀gẹ̀ǹgẹ̀ǹdìrí.
Adigun, wá ṣí gate fún mi.
Yes sir, Olúwa mi. Sá,
Ṣí gate fún mi, ó tún béèrè question lọ́wọ́ mi.
ẹ̀yin mò ń bá nu ọkọ̀.
Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ gbé mọ́tò jáde ni? Ṣí gate fún mi, my friend.
Olúwa mi, iṣẹ́ rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà mo ti fẹ́ béèrè àwọn kankan. Bí n bá ti nà ọkọ̀ tán, ẹ mọ gbọ́kọ̀ jáde, ẹ kàn ń jáde, ẹ ń rinṣẹ́ lọ bí iṣẹ́ ni.
Báwo nìyẹn ṣe kàn ẹ́? Jọ sọ fún mi, báwo nìyẹn ṣe jẹ́ títí ẹ? Ṣé iṣẹ́ ti sú ẹ àbí? Ah, iṣẹ́ ti sú ẹ. Iṣẹ́ ti sú ẹ now.
Nítorí ìrùn tí àwọn ará àdúgbò ń ṣe bí ẹlẹ́dẹ̀ ni. Orí àwọn kọ̀ọ̀kan sọ pé ọ̀gá rẹ o, ọlọ́kọ̀ o, kò gbọ́kọ̀ jáde o, ìrìn kí ládùúgbò ni. Èmi wá wò pé irú nǹkan báyìí wọ́n máa fi sọ èèyàn lẹ́nu nìkan lọ́mọ sì sọ ọ́ lóko tí ìyá àti bàbá ọ̀ṣọ́ àlè mi wò pé ìbọn ọ̀gá mi ni. Yín pé ọ̀gá ṣàkíyèsí ló jẹ́ ń pè yín ṣàkíyèsí.
Ẹ nǹkan tèmi náà ń sọ nìyẹn, mo níṣẹ́ ti sú ẹ. Bí iṣẹ́ ò bá sú ẹ ni, o ò ní máa fi etí máa gbọ́ ìgbọ́kúgbọ̀. Báwo nìyẹn ṣe kàn ẹ́? Ìwọ fa lẹ́nu, nǹkan tó bá wọn ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Tó bá wùn mí, ẹ̀bí mi mo ní owó tí mo fi ra mọ́tò mi. Tó bá wùn mí ní wà, tó bá wùn mí màá dẹ̀ wà. So báwo ló ṣe jẹ́ títí ẹ? Well, let me tell you, let today be the first and the last time tó tún máa question me. Am I clear?
No sir.
Idiot. She get fún mi jọ.
Yes sir. Ẹ àmọ́ sir, ọ̀gá sir. Tí a bá dúró gbọ́n tẹ́mi fẹ́ sọ ni ṣé bóyá kò bá sáǹfààní fún Olúwa tiẹ̀. Ebi yẹn kàn tiẹ̀ wò kékeré yẹn ó nà sí wọn pé irú kọ́kọ́rọ́ ọkọ̀ eléyìí téèyàn nù lójoojúmọ́, téèyàn nù tí ń dógun kabẹ́ o, téèyàn nù tí ń dógun kabẹ́ o. Tí wọ́n bá fún yàn ní kọ́kọ́rọ́ rẹ̀, èèyàn ọ̀rá máa bá wọn yọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bó ṣe káwọ́ máa gbé lọ ẹ̀yìn kíní klọ́bìn ká máa fi rúùtù ẹ̀ ládùúgbò. Olùsọ ọmọ sáré ọmọ tẹ̀bà fún ata náà sí ládìjọ́. Bọ́ bá irú ọkọ̀ yìí ní èmi tí ò ní gbà. Tí kò ní gbà, àwọn sọ fún wọn pé kọ́kọ́rọ́ ọkọ̀ òní gbogbo táyà ló ti dógun yìí. Ẹ̀yin sáà.
Lójú ẹ̀mí mi, gbogbo nǹkan tó ń dùn mọ́ mi nínú sì ń bàjẹ́. The only guy I love left me. Àwọn tí mo tún kójọ náà lọ. Wọ́n láwọn ò fẹ́ kí ayé tiwọn kó dàbí tèmi. Definitely, ayé mi ò dá nìyẹn o. But why? Ọlọ́run, why is my life like this? Why?
Jẹ́ kí n ráyè mi ṣe má fàyè dààmú mi o. Tó bẹ́ẹ̀ ni wáyé tó ní ìṣòro nǹkan o, ṣùgbọ́n ló ní.
Why? Why?
Tó bá ní ìṣòro kan tàbí kejì o, ṣùgbọ́n ló ní. Olówó olówó ó bímọ kò bímọ ká dákun o, ṣùgbọ́n ló ní.
Mi ò mọ̀ pọ́nkú láyé o.
Má fàyè dààmú mi o, Ọlọ́run o.
Èmi kọ́ ni mi ò gbé Bàsírá rẹ̀.
Ó ti tick jù.
Mo kàn ní kó sáré ṣe tíì fún wa ká tiẹ̀ fi nǹkan kan sínú ká tó jáde náà ni.
Mi kì í láti tick kó tick báyìí náà. Ti tick jù.
Manager.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe ìyá yẹn? Kí ló ṣe tẹ́lẹ̀?
Orí yẹn ti ń fún mi látànà. Lẹ́yìn sí ìṣe ó dàbí pé ibi ń gbé mi.
Ṣé o fẹ́ máa ṣe bíi pé o fẹ́ bí? Ṣé Ọlọ́run ti gbàdúrà wa ni?
Àmì báwo? Malaria ni jàre.
Ah, ìjọ ló wá di doctor. Ṣé o mọ̀ pé symptoms olóyún nìyẹn?
This is malaria.
Ok, bóyá kó lọ rí family doctor wa.
Chief, nígbà tí a carry out test wa, I later discover pé madam malaria ló ń ṣe wọn. Mo ti send oògùn sí pharmacy. Àwọn nurse wọn ń tàn bẹ́ẹ̀ tó máa fún yín tẹ́ bá ti ń lọ.
Ṣó tán? Ṣó tán? Ẹ wò doctor, ẹ mọ̀ pé ó máa dá kéèyàn máa wà positive minded.
Yes.
Ayọ̀ à ń dining table, à ń jẹun. Mo dẹ̀ rí kódà pé ó fẹ́ tró, ó sáré lọ síta, ó lọ bì. Inú mi dẹ̀ ti dùn pé Ọlọ́run ti gbàdúrà wa o. Ẹ wo inú mi ti dùn o. Mo dẹ̀ sọ fún ìyàwó mi pé ah, ó dà pé sign pé Ọlọ́run ti gbàdúrà wa nìyẹn. Nǹkan tó máa fẹnu ara ẹ̀ sọ, ẹnu ẹ̀, ó mọ̀ pé ahọ́n yìí àṣẹ wà ń bẹ̀. Nǹkan tó máa fẹnu ẹ̀ yìí sọ, ẹ̀ malaria lòun ní. Òun náà náà confirm yìí o, ó ti wá di malaria báyìí.
Ẹ but malaria ni mo ní now, doctor.
Sir, nǹkan tí èmi discover, ó ní nǹkan tí mo sọ fún yín yẹn.
Nígbà tó yẹ pé malaria ni mo ní, mo mọ̀ pé mi ò lóyún, but I don't know, you're so impatient. Kí ló dé? Ẹ̀yin oní malaria jẹ́ ẹ̀yin oní malaria. Àṣé máa parọ́ mọ́ra ni pé mo lóyún ni àbí oyún máa ń fò mọ́yàn ni? What is wrong with you, Akin?
Ṣé doctor ni ẹ ni? Ẹ ó ní o mọ̀ pé malaria ló ní. And again, òun sọ pé ṣé oyún fò mọ́yàn, ṣé mi ò sún mọ́ ẹ ni? Ẹ
Ìgbà tó súnmọ́ mi kọ́, ṣé mi ò accept ẹ̀ ni?
Madam, sorry, calm down, calm down. Chief, ẹ ní sùúrù. Ṣé rí ẹ ní àti máa ṣe nǹkan báyìí, mo understand feelings yín. Matter of time ni Ọlọ́run á ṣe fún yín.
Àmín.
Since tó yẹ pé ẹ̀yin wà okay, ẹ̀yin náà wà okay, sir.
Thank you. Ẹ dẹ̀ mọ̀ pé mi wà okay, very very okay.
So ó wà ókè jù mí lọ.
Mi ò ṣe wọ́n ní mo wà okay.
Ṣé wọ́n sọ fún ẹ pé kò lè ní? Àbí ṣé mi ò kí bọ̀ ni?
Èyí ṣe ìgbà ṣé ọ̀rọ̀ kí ṣé òwò àbí ṣó lè ní àsọ báyìí? Ṣé bí gbogbo bó ṣe ń ṣe náà lọ́lọ́run Elédùmarè ni mo máa ń pray sọlọ́run? Tó bá wà níwájú mi, màá máa pray, Ọlọ́run jẹ́ kó dọmọ, Ọlọ́run jẹ́ kó dọmọ. Tó bá tún jẹ́ lẹ́yìn náà, Ọlọ́run jẹ́ kó dọmọ, Ọlọ́run jẹ́ kó dọmọ. Ṣé wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ ni? Bó ṣe ń ṣe wájú, bó ṣe ń ṣe yìí, kò síbi tó gbà wá tí mi ò kí pray sọlọ́run ọba.
Ẹ wo, mo ti súnmọ́ títí kó dé pé mo wúrun funfun o. Irun funfun lélẹ̀, irun dúdú mo fi ń sún àtìgbà tí mo ti ní irun dúdú mo ti súnmọ́.
So nígbà tí irun ẹ wá di funfun, èmi tó yẹ pé ara mi bó ṣe lè ní my body, you used to say that I have hard body. Nísìnyí kan gbogbo ẹ̀kọ́ ló ti rọ̀ jẹ̀bẹ̀jẹ̀bẹ̀jẹ̀bẹ̀. Dókítà, tẹ bá fọwọ́ kan gbogbo ara mi, ó ti lò mí, ó ti lò mí, àti ó ti lò mí pa, ó ti jọ̀ mí jọ̀ mí, gbogbo ara mi ti rọ̀, gbogbo ẹ ti rọ̀, ó ti rọ̀, fẹ́ pa mí dànù.
Madam, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ má bínú. Chief, tẹ́ bá ti ń lọ sìn, wọ́n máa fún yín láwọn drugs ẹ̀. Madam lè máa lọ lò nílé, so wọ́n lè feel better.
Tábà kó mi báyìí sí dókítà, ó tún máa sọ pé òun fẹ́ ṣe náà ni. Even in the car, nígbà mi kà tó dé ló máa páàkì ní títì. Kí ló dé? Gbogbo ẹ̀ náà mo jẹ́ ní pé kò ṣe ṣe bó ṣe ń gbé wá náà mo ṣe ń jù sí ẹ̀. Ah, Ọlọ́run máa ṣe jù.
Ẹ ṣé dókítà. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run máa ṣe àsìkò Ọlọ́run náà lójú.
Ẹ bá jẹ́.
Hello. Báwo ṣàlàáfíà mi? Wo, o ò ní bínú sí mi ni mi ò ní lè make ẹ̀ láti wá síbẹ̀ yẹn mọ́. Yeah, mo ṣì wà lórí ìrìn bí ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ni, I'm very very busy right now. Bá mi sọ fún àwọn ọ̀rẹ́ kán jọ̀ọ́ nítorí Ọlọ́run kán má bínú. Màá máa rí wọn some other time, okay? Bá mi kí àwọn ọ̀rẹ́. Alright, o ṣé. Yeah.
Wálé, Becky, ọ̀rẹ́ mi ti máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ.
Hello,
Becky, Wálé, ọkọ mi.
Oh, how are you?
No, ẹ má worry, haram ni.
Ará mi, Muslim ni wọ́n.
Ah,
Muslim ni.
Mùsùlùmí làwọn.
Yeah.
But orúkọ yẹn Becky, I mean, I don't get it.
Bílíkì ló sọ mí. Àwọn ọ̀rẹ́ mi tí wọ́n mórúkọ mi pè ló máa ń pè mí Becky.
Oh, I see. But with that, ó yẹ kó speak nínú ìmúra yín gẹ́gẹ́ bí Mùsùlùmí òdodo.
Uncle, ṣe ti jẹun kẹ́ tó bọ́ta?
Mo ti jẹun, wọ́n ti ṣe mí lálejò.
Yeah, mo ti tọ́jú ẹ̀ dáadáa. Ó ṣé.
Biliki alias Becky.
Jẹ́ kí n bá ẹ wá nǹkan kan. Èmi ti fẹ́ máa lọ náà, but kò bá mi manage ẹ gbà, má worry, just take everything.
Thank you.
Don't mind that. Ó possible pé àwọn ọ̀rẹ́ ní gbogbo bóyá wọ́n ti ṣe é. So girls might be aggressive sometimes.
No, it's alright, it's fine, it's fine. Ó kàn jẹ́ wípé èèyàn kì í bá owó bínú.
Yeah.
Kò sí bí ìbínú téèyàn lè fẹ́ máa bí tó láyé yìí. Ṣùgbọ́n kí nílẹ̀ Yorùbá wọn kì í kọ owó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yeah. Wọ́n máa ń pa òwe kan wípé àkọ́ àpò léegun máa ń kọ owó. Bí òun ti ẹ̀ ń ṣe eégún, àmọ́ nǹkan tó gbé sórí yẹn ó ti fi style jọ eégún díẹ̀.
Or ṣé máa insult ọ̀rẹ́ mi?
Ó pera ẹ̀ ní bílíkì. No, I'm not insulting her. Mo kàn wò pé kò proper ni, you understand? And then mo bá ní kí n da owó yẹn lẹ̀ sí ibà bóyá tí inú tó ń bí yẹn bá rọ̀, á lè kó.
Eh,
But kò ní lè possible. Reason being that tèmi gan bá ṣe bẹ́ẹ̀, mo ti di apá nìyẹn.
it's true.
Àti pé kò lè mọ́ lóore. You understand? So jẹ́ kí n
But ó lè rán mi sí i. Jẹ́ kí n bẹ kó fún un.
Ah! Inú ìtútù ń ro mi. Ah! Aago 6 ló tún lù yìí. Àbí ó dìgbà tí àwọn bá jẹ mí nífun kí n tó mọ̀ nǹkan tí màá ṣe sí i. A ló ń jẹ àyà lómi ńlẹ̀. Ká ní mo ti rí gàrí ẹ̀kúnwọ́ kan kí n ti dájẹ́. Ìyá máa wúlẹ̀ mi. Ah! Kíní kan jẹ́ kí ebi pa mí sí ni. Yóò máa mú mi sí ikùn tí kò sóúnjẹ ń bẹ̀. Wípé yóò kàn waste ẹ̀
Jẹ́ kí n ráyè mi ṣe má fàyè dààmú mi o. Tó bẹ́ẹ̀ ni wáyé tó ní ìṣòro nǹkan o. Ṣùgbọ́n ló ní. Tó bá ní ìṣòro kan tàbí kejì o.
Ó dà pé ọ̀dọ̀ ìyá kálẹ̀ ni màá lọ.
Ṣùgbọ́n ló ní. Olówó kò lówó, ó bímọ kò bímọ, wẹ́dà kò, ṣùgbọ́n ló ní. Má fàyè dààmú mi o, Ọlọ́run o.
Ẹ kúrò lẹ̀ yá kalẹ̀.
Ẹ bọ̀lẹ̀.
Ẹ ra ṣẹta ṣáájú wa àwa nìyẹn.
Actor ẹ wà pa.
Mo wà pa máa.
Mo wò ó nínú fíìmù kan láàárọ̀ yìí. Mo gbádùn ẹ try, ẹ try, ẹ try. Bó ti jẹ́ pé ẹ̀ ń fò láàrin àwọn èèyàn, ṣùgbọ́n ó wọ̀n pé ẹ jẹun kárọ̀kẹ́ tó máa fò kiri.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni. Ẹ jọ ṣe ní búrẹ́dì àti jẹta.
Bẹ́ẹ̀ láti jẹta, ilẹ̀ ẹ̀ fi yẹn ṣe.
Ẹ mọ̀ pé búrẹ́dì àti jẹta yẹn gangan ló máa ń jẹ́ kí inú yàn kún. Kò ń jẹ́ kí ebi tètè pààyàn.
Ọkùnrin ní ṣàkóso nǹkan tẹ́yìn ọkùnrin oúnjẹ mo lọ́rẹ̀ẹ́ kan tó fi dòdò jẹ búrẹ́dì. Ó wà máa fún yín.
Ẹ jẹ́ fún mi ní omi kò sẹ́wọ̀n.
Ẹ jẹ́ ń fún yín fúnra mi. Ẹ yóò lè mọ èyí tó jẹ́ ń bẹ̀.
Ẹ ṣé. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ tó bá ti di ní ọ̀la, màá wá fún yín lówó yín.
Sọ àlẹ́ bó tiẹ̀ lẹ́fẹ̀ẹ́ sá lọ. Ẹ̀wọ̀n kí ló mọ̀ ní ẹ̀yìn star.
Ẹ ṣé gan.
Ewé àmì débẹ̀ ẹ̀ máa júwèé lé ìjọba ẹgbẹ́ mi lọ.
Ẹ ṣé gan.
Bẹ́ẹ̀ ká máa rí yín nú ká máa sọ̀rọ̀ nú fíìmù.
Ẹ ṣé gan.
Mo máa ń láìkí ẹ fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ nú fíìmù.
Ẹ ṣé gan.
Ẹ máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kẹ́ máa sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ yẹn gangan ni.
Mi ò lọ sí location yẹn o. Ah, mi ò lọ o. Èyí tí mo lọ last time, even owó mọ́tò wọ̀ fún mi, mo fẹsẹ̀ rìn délé ni. Ah, mi ò fẹsẹ̀ wo, mi ò lọ o. Kí n kúkú wà lórí ọwọ́ mi, ó pè mí. Ọ̀rẹ́ máa pè ẹ́ padà. Máa pè ẹ́ padà, ẹ ó ṣe. Ìyá kalẹ̀. Ẹ ra o. Ẹ ra mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ rẹ kọ́ra ajé.
Alpha ṣẹ́ tí mo wà ní.
Àmì ò mi ò mú wá.
Ṣé ẹ wá rí mi, ẹ wá ṣàlàyé fún mi wípé ẹ wá rán mi létí abẹ́kọ̀ ń lọ mo rí yín ẹ dídì rìn láti lé yín wá bá mi.
Kọ́ ní wá bá yín pé mi ò gbàgbé yín ni. Tí n bá ti rí nǹkan tí mo expect gbà lásán.
Àkílódé tẹ rí báyìí? Ẹ dájú o, ẹ dájú gidi gan ni. Ẹ jẹ kan ₦350 Mo bùn yín nítorí pé mo like yín, star ní. Ẹ tún wá wá níjẹta, ẹ tún jẹ mí, ẹ dá àná fún mi pé máa fún mi lówó. Àti àná yẹn mi rí yín títí di bí ṣe rí yìí. Ẹ wá wá ní tí mo rí, mo rò pé fẹ́ fún mi lówó ni. Ẹ wá sọ fún mi pé ẹ̀yin rìn wá láti ilé yín, ẹ wá sọ fún mi wípé ẹ wá rán mi létí pé ẹ̀yin máa fún mi tó bá yá.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run ni mo bẹ̀ fún yín. Even ìyí tí ẹ sọ pé mo jẹ yín ẹm tẹ́lẹ̀ yẹn gan, mo ti gbàgbé ni, ẹ̀yin náà ò dẹ̀ rán mi létí. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyí tí mo jẹ yín sìn, tí n bá gba nǹkan tí mo sọ pé mo fẹ́ gbà yẹn, á fún yín.
Wọn aláyẹ̀ kì í ṣèyàn, kò séèyàn lára yín rárá, bó ti wù kó mọ, kò síra. Ẹ jù tó bá yẹ pé gbogbo èèyàn tó wá ń jẹ́ mi báyìí ṣe wá tó ń jẹ́ tó ń lọ tó ń wá tó ń jẹ́ tó ń lọ nìyẹn. Igbá tuntun mọ́ mi lórí. Àbítọ́ àbílọ àbíbọ̀ ẹlẹ́yìn star star orí burúkú wò nìyí, star orí burúkú tí ò rí ṣe wò nìyí. Ẹ wo ọlátẹjẹ nípa fi nìyí, wọn lẹ́nu wọn kì í tàfin láyà. Àìjẹ́ bẹ́ẹ̀ ni yẹ kí ti wà yín ni. Orí burú ni. Fún mi ọ̀ fún mi lẹ́bi òkúrò ń bí. Ẹ fẹ́ sá lọ, ṣe ẹ sá lọ ní ẹ súnmọ́ bí à ń sọ̀rọ̀ rẹ̀ ẹ̀ sáà mẹ́yìn. Ẹ wá ra ẹ fẹ́ tún bá mọ́ mi lórí ni. Ẹ ro owó wa, ẹ sanwó ọrùn, ẹ san gbèsè yín, ẹ súnmọ́ bí.
Madam, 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 ẹ káàsán. Ẹ ní sùúrù o.
Ẹ
Madam, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé ń para mọ́ arákùnrin?
wọ́n jẹ mí lówó ni. Bọ̀dá yìí sọ mi, wọ́n claim fún mi pé star làwọn, nítorí pé mi ò rí òkè, mo rí wọn rínú fíìmù, ṣùgbọ́n tí wọ́n rí wọn bí ẹ̀kọ́ wà láàrin èrò àwọn ogun yé ní tó máa ń ṣe ní fíìmù nìyẹn, àbí kọ́ sáré kọjá kọ́ ni ká máa rewind ẹ̀ ká lè ráwọn follow come ló máa ń ṣe location.
Ṣé wọ́n máa ń ṣe fíìmù ni?
Ẹ̀yin náà ní pé ẹ̀dá wọn mọ̀, ẹ̀ mèrè ṣe fẹ́ ẹ̀dá wọn mọ̀ àfihàn òṣì.
Ẹ but it's alright, madam. Ẹ mọ̀ pé celebrity ni wọ́n, bẹ́ẹ̀ ṣe ń pariwo mọ́ wọn ní public yẹn kò dáa. Ṣé get, àwọn èèyàn máa máa wò wọ́n. Ẹ má bínú.
Owó mi ni mo fẹ́.
Èló ló jẹ yín?
270.
₦2,070.
₦270. Wọ́n lè jẹ́ mi ní 350 kan tẹ́lẹ̀, mo bù wọ́n nìyẹn.
₦270.
Mo bù wọ́n nìyẹn torí pé mo rò pé star ni. Ẹ wo ni mo tẹ̀ lò fún gan, ẹ wo ni mo lò fún ní gbèsè, ẹ wo ni mo lò mo bù ú nìyẹn. Olè onígbèsè, fún mi lówó mi, fún mi lówó mi àfin. Ẹ ṣe, ẹ ṣe olóòrùn lájà ẹlẹ́sẹ̀ mi kan o, kò lè rẹ́sẹ̀ star olóòrùn àfin àbíú.
Irun orí èyí máa nice. Ibo ló ti ṣe?
Ọ̀rẹ́ mi kan mà ló ṣe àǹtí mi.
Ṣé wàá mú mi débẹ̀?
Kò sí wàhálà tí bá ti ready.
Bọ̀ tẹ́mi bá máa ṣe, ó máa lọ́ọ̀jì lé lọ. Yeah, it's very pretty. Báàgì tuntun ní. Ní ìlú fẹ́ fún mi ní báàgì yìí tó gbé brown ẹ̀ wá, olóòṣì ní yellow, mo dẹ̀ ní mo ní bàtà yellow.
Má worry, tó bá da next week, màá bá yín get ẹ̀.
Ìgbà wo ló wá ń travel báyìí?
Ẹ wò, ẹ ṣì gbàgbé ọ̀rọ̀ travel mi kọ́ tí mo wá bá yín sọ gbogbo ọ̀tọ̀ ni. Kí lẹ̀ ń ṣe sọ̀rọ̀ lọ́mọ bíbí yín? Ṣebí sọ pé èèyàn àtọkọ yín ti lọ rí dókítà, kí lẹ̀ wá ń ṣe sí gan?
Níwájú Ọlọ́run àtèèyàn, kò sí nǹkan kan tó ṣe mi àtọkọ mi. Gbogbo ibi tá a dé pátápátá náà ti check wa, wọ́n dẹ̀ ní pé a ní any problem. Ọkọ mi wà intact, èmi gan bí mo ṣe wà yìí, mo wà okay. Ọlọ́run kan tí ì ṣe wọ́n ní ká dúró dàsìkò náà. Ìgbà tá travel ń gbà yẹn, ṣe bí check up náà la lọ ṣe, and we were told that we were fine. A wà okay, kò sí nǹkan kan tó ṣe wá.
Àǹtí mi, kí wá ní ìgbésẹ̀ tẹ̀ ń gbé?
Ibi téèyàn ò sí Ọlọ́run wà ń bẹ̀. Sórí ọkọ tọ́lọ́run fún mi yẹn, ọkọ alálùbáríkà ni. Egungun ọ̀hà mi báyìí, òun lọ́lọ́run yọ tó fi ṣe ọkọ fún mi. Kò síbi tọkọ mi ò dé. Bó ṣe ń lọ sílé aláàfáà, ló ń lọ sílé pásítọ̀, mo sọ pé ó délé babaláwo lórí ọ̀rọ̀ pé kalẹ̀ bímọ yìí. Torí ńgbà mi ó kàn máa káwọn iṣẹ́ kan wá, àwọn bí àgúnmu àwọn tá a máa fi wẹ̀, mo dẹ̀ mọ̀ pé babaláwo ló ti gbà nítorí ká lè bá a bímọ. Kò sí ohun tí ò kì í ṣe.
Àǹtí mi, ẹ̀yin fúnra ara yín gangan, ibo lẹ jáde lọ?
Èmi, ha, kọ́lọ̀ má má pa mí báyìí mà ní. Mo ti fẹ́ kú bó ṣe ń wò mí yìí. Mo gbé gbèsè o. Ìgbésẹ̀ ti tèmi yẹn ni wípé sórí mo tẹ̀ ń wò bí tí mo tẹ̀ wá ń gbé gbèsè yẹn lọ́gán báyìí, kọ́lọ̀ má jẹ́ kí n sí kìnnì. Kí lọkọ mi, ara kí lọkọ mi ò fi mí dá tán. Ajá ń lóṣù, gbéborùn, mo wá látẹ̀yìn, yọ sí wọn kọ̀nà, làbú, làga. Sórí nígbà míì Jerusalem yẹn gan, tọkọ mi bá tẹ́ mi sílẹ̀ báyìí tó ń lọ sí Jerusalem lórí mi, mo máa ń kérora ní yé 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 tó bá fọwọ́ kan gbogbo ìdí mi báyìí, gbogbo ẹ̀ ti rọ̀, ọyàn gan ti sùn láì ṣe pé mo ti bímọ níbi ọwọ́ títẹ̀ títẹ̀ tá a bá ń jà, ọkọ mi máa máa ṣe lọ. Èmi àti ẹ̀ sọ̀rọ̀ síra wa nílé o, kódà kò ní jẹun. Bọ̀ tó bá ti dorí pé kàkà ní ti bí báyìí, ọkọ mi máa máa ṣe lọ, máa ṣe lọ, máa ṣe lọ ni. Bó ṣe wà yẹn sìn, ẹ̀rù tún bà mí. Tó bá tún dé, ó tún máa fẹ́ ṣe. Torí tó bá kàn mí lérí àbí tí mo wà yìí, ó ti wà ní lílà lẹ̀ báyìí. I'm telling you.
Àǹtí mi, kí ni mò ń sọ? Kí lẹ̀ ń sọ? Ṣé yẹn ni mò ń bá yín sọ? Mo ní kí lẹ̀ ń ṣe? Ṣé ẹ̀ kí ń lóògùn ni?
Ah, oògùn, ah, mi, à ń lògùn. Oògùn oríṣiríṣi gan ló ń fún náà kó fún wa. Bí doctors ṣe ń kó fún wa, bẹ́ẹ̀ náà la ṣe ń lò. Ó tiẹ̀ ní nǹkan tó ṣẹ̀ṣẹ̀ fún wa, wọ́n ní mo máa fi sójú ara. So tí n bá ti wá fi sójú ara, òun á wọlé sí mi ní area tó ń bá ti wá wọ̀ tó bá ti dà. Sórí tí n bá dìde dúró báyìí, kíní ò kí ń wálẹ̀, ó máa ń dúró sókè.
Wọ́n nítorí pé kíkí ní àtọ̀ yẹn má wálẹ̀ padà. So òkè ara mi báyìí ni. In fact, k'Ọlọ́run ṣàánú ara mi ni onílàálẹ̀ ni bí ìgbà tó yẹ pé ó kàn set ara ẹ̀ sí wọlé wọlé wọlé. Mi Ọlọ́run wọ́n fi
Àǹtí mi, nǹkan tó dùn mí sọ wọn ọkùnrin mọ́ pọ̀rọ̀ wọn le. Tó bá máa ṣe sójú pẹ́rẹ́ ń sìn, wọ́n á lọ gbóbìnrin kan wá, wọ́n náà wọ́n fún lóyún.
Irọ́ irọ́, kò lè ṣẹlẹ̀.
Èmi náà mọ̀ pẹ̀lẹ́ Ọlọ́run ọ̀ṣù. Ìwọ ò ṣe fi ara jọ àwọn ọmọ 18 years tó jẹ́ pé wọ́n ń pẹ́ kán tó bímọ at the snap of their fingers.
Ọmọ 18 years.
Àǹtí mi, kí nìyẹn?
Irọ́, irọ́, kò irọ́, mo má wọrí tiẹ̀, kò lè ṣẹlẹ̀. Ọkọ mi, irọ́, ọkọ Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Gbogbo èyí tó ń ṣe yìí náà, kò sẹ́mi tó fẹ́ fi ṣe kankan mọ́ ta. I'm so sure of that. Ẹ kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Ẹ wo nǹkan tẹ bá ní kẹ́ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pọ ọmọ yín kó fún mi ní nǹkan mímu.
Bàṣírá! Bàṣírá, ẹ̀ wọn akàyàn lóhùn ni. Kí ló ṣẹlẹ̀? Wọ́n á máa pè é, wọ́n á máa kàyàn lóhùn.
Mo ń ṣe oúnjẹ lọ́wọ́ ni mà.
Òun ṣe oúnjẹ.
Bẹ́ẹ̀ni.
Ìgbà ọlá ṣe jẹ kan náà tó tún ti ń sè mí.
Ebi tí ń pa mí mà.
Ẹgbà mi mélòó lára ọmọdé tó fẹ́ jẹun kú sí mi lọ́rùn. Ebi ti ń pẹ́ ní 1. Ìgbà ọlá ṣe jẹun bóyá bí around 11 or so. Anyway, lọ bá mi gbé juice wá fún mi.
Ṣé orange àbí pineapple?
Anyone.
Okay, màmá, ń bọ́ ẹkú jókòó.
Dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn. Ìgbà míì wà tó jẹ́ pé tọkọ mi bá kí mi mọ́lẹ̀ báyìí, tọkọ mi bá kí mi mọ́lẹ̀ báyìí, ẹkún ni o. Ó máa ń bọ́ sí ni lára fún mi. Gbogbo a máa ronú, a máa wá pa mí.
Àǹtí mi, kí là ń sọ, kí lẹ̀ ń sọ? Ẹ wò ó ti dà, ó ti dà, ó ti dà, ẹ wò ó.
Ǹlẹ́ Díálé, ojú rẹ rèé, mò ń lọ mò ń bọ̀ lọ́ba rẹ̀ èkó rẹ jẹ́. Sí táìmù ló lò fún mi jẹ́ òní ìwọ tó sọ fún mi pé wọ́n ń bọ̀ ìgbà tí wọ́n dẹ́kùlé àbúrò rẹ ló ti lọ. Mo ní Jagunlabi lọ́nà òní. Ǹlẹ́ gbogbo èkó ńkọ́?
Àwọn àǹbẹ̀ o, àǹtí.
Ṣé ọ̀sẹ̀ burú?
Ah, kò sí wàhálà.
Ṣé mo ò gbọ́kùn kúrò ń bẹ́ o.
Òkun wà ń bẹ̀, kò sí wàhálà, mo ṣe tí ẹ bí.
Èsì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ single ọ̀kàrẹ̀.
Ṣé rí arákùnrin tó jókòó tì mí, ọ̀rẹ́ mi ni.
Pẹ̀lẹ́ o.
Ọláyínká lórúkọ ẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò yìí? Òṣèré orí ìtàgé ni.
Ẹ̀yọ́ ò ń ṣe síákà. Mo ti mọ̀ pé ìjọ kan ní kò tó máa pàdé àwọn oníṣẹ́. Torí ní kí ọ tó di pé akọ́dé hàn yín nígbà tá a wà lábúlé lọ, Olódùmarè, àwọn oníṣẹ́ àkà máa wá gan. Ògúndé a máa wá. Ẹ̀yìn ìkan náà ń bẹ tó jẹ́ pé ìgò ojú tiẹ̀ ọmọ tójú ke báyìí. Àwọn pè yín bàbá ṣàlàyé òdì kan ló báyìí. Ìkan náà á dè lọ bù. Síákà tí wàá dáa ní ìsinyìí. Ẹ̀yin má tó bọ̀gìnì bọ̀gìnì lẹ́yìn náà ní ìsinyìí. Wọ́n lámọ̀wé ní bẹ́ẹ̀ rẹpẹtẹ. Ṣé èsì ibi tí wọ́n ti lè lọ kò mọ́ mọ́tò rẹ lẹ́gbẹ̀ẹ́ sí?
Bàbá mi, ibi tẹ́ sọ̀rọ̀ dé yẹn gangan ni ó fa okùnfà ìdí tá ṣe dé bí báyìí. Ṣé bó ṣe jókòó tẹ́ ń wò yìí, kò ní owó tó máa fi jẹun. Dèpòdépò tó máa rí owó ra bàtà. Kún bàtà tó wà lẹ́sẹ̀ yìí tó fi máa pé méjì. Kò ní owó rárá. Iṣẹ́ bá mú lẹ́gbọ̀n bàbá mi. Bí mo ṣe pàdé ènìyàn, mo wá wò pé ojú ló ń rojú ṣàánú. Ẹ bá mi ṣàánú ẹ, kóun náà lè rí ajé, kó lè rí ajé jẹ. Ẹ jọ̀ọ́.
Òsì bá mulẹ̀ tó tó bá ní.
Bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi. Àwọn tí wọ́n bá mi nínú iṣẹ́ tíátà yìí gan, wọ́n ti ń make ẹ̀. Ojú kan ni mo wà bàbá. Kódà àti jẹun gan nira fún mi.
Nonsense, nonsense. Àwọn gbogbo àwọn oníṣẹ́ akẹ́tọ̀ iṣẹ́ síákà tí wàá dáa ní ìsìn. Lọ́ọ̀yà ń ṣe, dókítà ń ṣe, àwọn tọ́kàwé tọ́kàwé ńláńlá bàbàbàbà gbogbo wọn ní ẹ̀ ń ṣiṣẹ́ síákà ní ìsìn. Wọ́n ti ń lọ́wọ́ gidi gan bẹ̀ ní ìsìn. Tó sì wá báwọ̀ mulẹ̀ gbé ẹ̀gbẹ́ oṣù báyìí. Àmọ́ Díálé, bẹ́rù bá kọlẹ̀ tó bá kọ òkè. Àbá àgbẹ̀dẹ́wálé ó lórí tàbí tá a gbé kà mú owó jáde, ọ wàá da àníyàn sí gbogbo tó fẹ́ tó fẹ́ kó o wí sí i. Sọ̀sọ̀ owó nù ni.
Ẹ wo bàbá mi, pattern tó mo máa ń lò ní tiẹ̀ nìyẹn.
Sítẹ́ẹ̀mù nílò.
Bẹ́ẹ̀ ni bó ṣe máa ń ṣe káàkiri nìyẹn. Tẹ bá rántí lẹ́ẹ̀kan tí mo sọ̀rọ̀, mo ní pé wọ́n máa ń yẹ̀yẹ́ káàkiri, wọ́n máa ń dọ̀tí ẹ̀. Màmá olóúnjẹ, ìyá Kálẹ̀, wọ́n fi ṣẹ̀sín báyìí ni mo pàdé ẹ̀.
Mo tún wá gbé pátá yẹn tó gbé débi báyìí. Ṣé ẹ kò ṣe irú nǹkan báyìí níṣojú mi tí mo wà lẹ́gbẹ̀ẹ́, o ti ẹ bẹ̀rù fà?
Ara ẹ̀yàn kìíní mọ̀ tí a wíkẹ̀ndì kan wá tó ń fi sítẹ́ẹ̀mù lo sítẹ́ẹ̀mù lọ́dọ̀ ti tèmi gangan náà. Ọbẹ̀ lo sítẹ́ẹ̀mù fúnfá mọ̀mọ́ kankan. Bẹ́ẹ̀ bá mọ̀ kúrọ́ níwájú láyà rẹ̀ yọ mọ̀ jẹ̀bi.
Ṣorí owó tí mo mú jáde fún ẹ, mi ò ní fẹ́ kó parọ́ lórí owó yìí. Gbogbo bí problem ẹ bá ṣe tó, òun ni kó sọ síbẹ̀. Má parọ́ fún Ifá. Nǹkan tó bá sọ síbẹ̀ ló máa sọ. O ti gbọ́?
Má sọwọ́ ìdí kankan yín ọ̀ ìwẹ̀ ni. Tí àwọn pọ̀ tó bẹ́ẹ̀ ni ẹ̀rọ filẹ̀ filẹ̀. Lè gbóra lè gbóná tó báyìí. Ìṣẹ́ ń bẹ lára rẹ o. Ifá olókun ọgbọ́n tí ó bá wí o. Ìwọ awo òun awo èmi ọ̀gbẹ̀rì. Bó bá ṣe jẹ́ ni o wí o. Owó ló gbóná lalala mọ́ la yìí. Àfi bí ìgbà tí wọ́n ti bọ́nú kínní ìdílé iṣẹ́ búrẹ́dì. Iwájú ọpọ́n ọgbọ́n o. Ẹ̀yìn ọpọ́n ọgbọ́n. Olùmúlọ̀tún olùmọ̀ràn lósì. Àárín ọpọ́n ọgbọ́n. Ìta gbangba òde ọ̀run. Tó bó bá ṣe jẹ́ ni o wí o. Àlọ́ òní bọmọ lẹ́rù kọ́mọ lè rọ. Bá a fẹ́ mọ lójú àríná. Wọ́n fa ọmọ lẹ́sìn orin ètí wọn fẹ́ bàbà ní wò. Bọ́lọ́gì ní bá gorí àjòjú rẹ̀ tó lójú rẹ̀ tó gbàǹdóko. Àwòfín báyìí ti kàró. Ọ̀yá òdí ọlọ́gbọ́n ọlọ́gbọ́n ń dirò ọlọ́gbọ́n ń tú o. Kí ni ẹ ń dì tí ẹ ń tú? Bó bá ṣe jẹ́ ni o wí. Kí ló kọ rẹ ti jẹ́ gan?
Ọláyínká ni.
Ọ̀rẹ́ ọgbọ́n tí Ọláyínká tọ́bọ̀ wí o. Bó bá ṣe jẹ́ ni o wí, wàá lò géré ta ọ̀yẹ̀là. Òdí ọlọ́gbọ́n ọlọ́gbọ́n ń dirò ọlọ́gbọ́n ń tú ọlọ́gbọ́n ayé òtómi méjì aṣọ ọ̀mọ̀ràn ọmọ yè pẹ̀lẹ́. Kí ni ẹ ń dì tí ẹ ń tú? Ọ̀bàrà balẹ̀ sáàgùn bọ́mọdé ológun abúlẹ̀ sáré orí ẹni ní orí mi gbèmí gbé ń dágbére. Ìrosùn alọ̀ràn. Olùkọ́ jáde sí odò ńlá nìyí. Ìrosùn alọ̀ràn alọ̀ràn kankan kan ó ní ajá tá a wí lọ́rọ̀ tí ọba fẹ́ adájẹ́ ẹlẹ́gbára. Mọ̀mọ́ tá a wí lọ́rọ̀ tí ọba gbà dàgbò mọ́lẹ̀. Ní ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tá a wí lọ́rọ̀ tí ọba fẹ́ ifá ní ẹ ṣáájú ẹ bọ́ba ṣe fẹ́ ni ẹjẹ́ ọmọ ṣe fún rẹ ni ó ti ka àbámọ̀ bọ́nú. Èmi ò ní tìka àbámọ̀ bọ́nú. Ẹ̀yin ò ní tìka, gbogbo wa pátó ò ní tìka àbámọ̀ bọ́nú. Orí ò ní balẹ̀ kọ́mọ yìí nǹkan. Ifá sọ̀rọ̀ ilẹ̀kùn. Nínú odù fátọ́ jáde sí ọ, òdí ọlọ́gbọ́n lọ́kọ́kọ́ jáde, ó ní ọlọ́gbọ́n ń dirù ọlọ́gbọ́n ń tú. Kí ni wá ni wọ́n ń dì tí ń tú? Ọlọ́gbọ́n ayé ò tómi méjì aṣọ ọ̀mọ̀ràn ọmọ yè pẹ́lẹ̀. Ìrosùn alọ̀ràn náà tún wá tẹ̀lé, ó ní ìrosùn alọ̀ràn, ó ní ajá tá a wí lọ́rọ̀ tí ọba gbọ́ dẹjà lẹ́gbára, àgbòmọ̀mọ̀ tá a wí lọ́rọ̀ tí ọba gbà dàgbò mọ́lẹ̀. Wọ́n lọ́tọ̀ọ̀tọ̀ yẹn tá a bá wí, wọ́n ní ẹjẹ́ àjò ẹ̀ fúnra ẹ̀ kọ́ mọ́ bà wá tìka àbámọ̀ bọ́nu. Ifá ní ká sọ fún ọ wípé ọ ti fẹnu kọ́ńbì kan ọ̀rọ̀ tí ó yẹ kó o dá sí wọn lọ́ọ́ dá sí. Ìní ẹ fi wá nà bí lálẹ́ àwọn fi sítẹ́ẹ̀mù jẹ ọ́ níyà rẹ̀, ìyá rẹ̀ ló ń jẹ káàkiri.
Ẹ bàbá, mi ò lérò pé mo dá sọ̀rọ̀ lọ́rọ̀ kan torí mi ò ń ṣe oníwàhálà, jẹ́jẹ́ mi ni mo máa ń lọ.
Mọ̀ gbọ́ ọmọdé yìí, ìdásọ́rọ̀ ọlọ́rọ̀ jẹ́jẹ́ rẹ̀ ló ń lọ. Ọwọ́ ń tẹ́wọ́ pẹ̀ tẹ́wọ́ pẹ̀ bí obìnrin tí ọkọ̀ kọ́ lẹ̀. Tẹ́wọ́ sórí bàbá rí tàgìrì awo òwu. Àfi kó o ronú sí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó dá sí. Ìní ẹ fi ibẹ̀ ni ẹ ti bùjú ọ o. Wọ́n ti bùjú ọ tààràtà. Bàbá wa jẹ́wọ́ ó di kán nínú irun gbọ̀n wèrè. Sórí ó rí bébà símẹ́ǹtì ilẹ̀ èèrà tíráútà.
Ṣé o gbọ́ nǹkan tí bàbá sọ? Bàbá mi ò kí ń parọ́. Wọn ò kí ń fi dúdú pé funfun. Bọ́rọ̀ bá ṣe jẹ́, bí Ifá bá ṣe sọ fún wọn ló ṣe máa ń sọ. Ó ṣáà ráṣọ ọrùn wọn, orí ń pé funfun ni. Orí ibi tó wà, ẹgbẹ́ everything ṣe fresh tó wà okay. AC ló ń lò, ojú wọn bó ṣe ń dán. Wọn ò ní ìṣòro, wọn ò ní problem. Má parọ́ fún wọn. Ronú sí ibi tí o bá ti fi ẹnu kọ. Sọ́nsìn kó ṣàlàyé fún wọn kó lè mọ nǹkan tó máa ṣe lórí ọ̀rọ̀ ẹ. Ẹ́ sọ̀rọ̀.
Ọ̀rẹ́, mi ò dá sọ̀rọ̀ lọ́rọ̀, mi ò dá síjà oníjà kankan.
Ah, àánú ẹ ò ṣe mí.
Mi ò dá síjà oníjà kankan.
Aláàánú ẹ ò ṣe mí.
Ọ wo èbó bòròró, àǹfààní wà fún ọ láti lọ ronú sí i.
Àní bí èmi kọ́ mo wí, Ifá ló wí. Kọ́ ọ ronú sí kọ́ ọmọ ibi tó o ti fẹnu kọ ni. Má sọ̀rọ̀ àrẹ dobì tí kú lérí Ọ̀yọ́ ẹjọ́ ẹlẹ́jọ́. Ibẹ̀ ni a ní ẹ̀ ń jẹ́ ọ́ níyà rẹ̀, ìyá rẹ̀ tẹ ẹjọ́ tó dá sí ìyìntọ́ ní ẹ̀ fi ń jẹ́ ọ́ níyà, wọ́n ń fẹnu rẹ̀ gbolẹ̀ lọ́wọ́ ni.
Àríyọ̀, Ọpẹ́ Mania, Allwell, Ara Láfíríkà, Àfáà Tákù. Gbogbo phone book gan mo ti wò tán tí mi ò rí ẹni tí mo bá jà gan bẹ́ẹ̀. Ẹ́ àbí ìyá Mariam àti ìyá Fùsẹ́yìn, torí àwọn méjì ló máa ń jà gan nínú compound ẹ̀. Àmọ́ mi ò bá wọn gbà, mi ò gbàjà wọn rí. Àà, ìjà wo ni mo wá dá sí? Àbí ọ̀rọ̀ ọlọ́rọ̀ wo ni mo sọ di tèmi? Ṣé a máa wá ní adúrú mi ò mọ èèyàn tí òun bá jà ni? Ara nǹkan tí mi ò kì í fẹ́ tójú bọlé oníṣègùn nìyẹn. Nǹkan tí wọ́n ò rí, ọmọ láwọn rí. Bí ẹlòmíì ṣe ń tú nìyẹn. Bàbá yẹn dẹ̀ sọ mí di òpònú pátápátá. Anyway, alátiṣe mi, a máa ti ṣe ara ẹ̀.
Àwòkọ́ ọgbọ́n ni o.
Wàṣẹ́gun Jésù Kristi fún ọmọ ìránṣẹ́ rẹ̀ láàrin ọ̀tá lọ́mọ wa, bàbá wa ṣẹ́gun Jehovah Jésù Kristi Michael mímọ́ bàbá àtọ́nà àdúpẹ́ lọ́wọ́ yá ìlú lógo, àdúpẹ́ fún ọjọ́ òní, àdúpẹ́ fún ọ̀dọ̀ jímọ̀ta, àdúpẹ́ fún ọ̀rọ̀ tó wà níwájú rẹ̀. Olúwa gbọ́ ọpẹ́ wa, mímọ́ gba yín wa. Àdìkọ́wé rẹ̀ wípé àwa yóò pàṣẹ wọn kan ní ayé àfìdí rẹ̀ múlẹ̀ lọ́rùn àlejò ó gbọ́n wọn fún ìbò ìṣáájú nǹkan lọ́ fi wọn pa ní àṣẹ gbogbo tó gbọ́n ọmọ ìwé kó má bàa dìde lẹ́nu kó gba ìṣẹ́gun kó gba ìtúsílẹ̀ Jésù Olúwa wa. Méje hallelujah, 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 hallelujah. Ẹ jókòó. Jímọ̀tà.
Romi, Jimota, Ro,
Elia. Ah! Ẹ pẹ̀lẹ́ bọ́dọ̀ báyìí. Ọlọ́run ṣẹ́gun fún wa. Nígbà tá à ń gba àdúrà yẹn, àmú mi ní ìràn, mo rí ìṣípayá. Mo rí bí ẹni wípé ẹ dá sí ìjà tí ó kàn yín lọ́wọ́ kàn yín lẹ́sẹ̀, àbẹ̀ parí ìjà fáwọn kan tẹ́ ẹ̀ mọ̀ di tẹ́ ẹ̀ mọ̀ wẹ̀. Ibẹ̀ ni ogun ti gbà wọnú ayé ọmọ ìrìn àjò ẹ̀dá. Elia Jímọ̀ Jésù Kristi.
Ẹ sà, mi ò lè dàgbà tó báyìí kí n má mọ irú ìjà tí mo dá sí. Mi ò já sí ìjà kankan.
Jésù. Jésù Kristi Jímọ̀tà. Ah, ọba ẹ máa fẹ́ kẹ́ ẹ rò dáadáa, ẹ rò láròjinlẹ̀, ẹ rò. Ó lè jẹ́ nǹkan tó ti pẹ́ àbọ̀ṣe ṣẹlẹ̀ recently, ẹ lè má ẹ rò gbogbo àríwó.
Oh, ẹ sà, mi ò dá sí ìjà kankan.
Kódà ẹ̀mí mímọ́ kì í parọ́. Tí ò bá rí kò ní sọ bẹ́ẹ̀ ṣe rí ogun tí Ọlọ́run bá fẹ́ ṣẹ́, òun ló máa ń fi ìdí ẹ̀ hàn ọmọ èèyàn. Ogun ò ní yọ wájà. Ẹ́ẹ̀dìà tí mọ́tà.
Romi, Ro, Jésù Kristi.
Ó ní ìrìnàjò. Ah, bàbá, etí odò la máa parí iṣẹ́ yẹn sí, ẹ má bọ̀ ẹ̀wẹ́ odò ni. Ẹ̀dẹ̀ máa jí lọ láàárọ̀. Tó bá possible, mi fẹ́ kẹ́ bá ẹ̀dá láàyè kankan sọ̀rọ̀ kẹ́ tó débẹ̀, gbogbo owó tẹ́ máa fi wọ mọ́tò wọ̀kadà ẹ̀ṣẹ́ dání. Ah, bàbá, ẹ̀dẹ̀ máa wà nínú àwẹ̀ funfun, ẹni jẹ́pọ̀, ẹni jata, ẹni jẹ́ iyọ̀. Àparí iṣẹ́ yẹn sílẹ̀ máa fi náà abẹ́lẹ́ àkàkà wọn Sáàmù sí àyà omi sí mímọ́ ìwà wẹ̀wẹ̀ odò. Ogun yẹn á ṣe pátápátá, kò lè ní gbére mọ́. Jímọ̀tà! Elia! Jésù!
Jẹ́ kí n ráyè mi ṣe má fàyè dààmú mi o.
Ah!
Tó bẹ́ẹ̀ ni wáyé tó ní ṣòro nǹkan o. Ṣùgbọ́n ló ní. Tó bá ní ṣòro kan tàbí kejì o. Ṣùgbọ́n ló ní. Olówó olówó ó bímọ kò bímọ wẹ́dàkùn o. Ṣùgbọ́n ló ní. Má fàyè dààmú mi o Ọlọ́run o. Iṣẹ́ Elédùmarè làgbẹ̀ ń jẹ́ fáyé. Tó bá gbìn iṣu tó gbìn ká tó máa rí oúnjẹ inú Ẹlẹ́dùmarè
Jímọ̀tà! Jésù Kristi!
Hallelujah.
adùn sí ọ. Ṣùgbọ́n alágbẹ̀dẹ ayé tún ní ìrànwọ́ ẹ̀ẹ́dàkùn tọ́lọ́run ò fọwọ́ sí ọ. Kọ́lọ́n má jẹ́ ń bọ́ sọ̀wọ́n wá tún ní dá ṣẹ̀rù ayé o.
Irú ọ̀rọ̀ wo lè sọ yìí? Ládùúgbò ìkìlọ̀ tí mo fún yín kẹ́ tó kúrò nínú ilé ìjọsìn lọ́jọ́ yẹn, ládùúgbò yín kì í nílọ̀ tó.
Àwọn kúnkún.
Kẹ́ tó jáde nínú ilé ìjọsìn lọ́jọ́ yẹn, mo kì í nílọ̀ fún yín pé ẹ gbọ́dọ̀ bá ẹ̀dá alààyè kankan sọ anything tẹ́ máa fi dé etí odò tẹ́ ti fẹ́ lọ ṣẹ̀ṣẹ̀ gan.
Ah, tèmi ti bàjẹ́.
Mo sọ fún yín lọ́dún yẹn, mo ní kí ẹ máa wo Jésù Kristi olùpilẹ̀ṣẹ̀ àtàlà ṣe tán ìgbàgbọ́ wa. Mo sọ fún yín pé kí ẹ má bá ẹ̀dá láyé sàn kankan. Kódà mo kì í lílọ̀ fún yín débi pé mo ní kí ẹ ṣẹ́ owó dání. Kódà kò ní sí argument láàrin àtọlọ́kadà àbò ní mọ́tò kan tí wọ́n fi débi tẹ́ ẹ̀ ń lọ.
Ẹ jọ̀ọ́ sà, ṣé àlè túnṣe ni? Mi ò ní sọ̀rọ̀ lọ́jọ́ yẹn.
Ṣé rí àtúnṣe ò bá wà ká ní pé ẹ sọ̀rọ̀ rárá lọ́jọ́ yẹn ni. Because ìkìlọ̀ ni, Bíbélì ní ìkìlọ̀ ó sàn ju ẹbọ rúrú lọ. Mo kì í nílọ̀ fún yín pé ẹ má sọ nǹkan kan. Ẹ wo, mo ń ta fẹ́ ṣe sí o.
Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀bẹ̀ ni. Ẹ má wáyé mi níran báyìí.
Èmi kọ́ mo wáyé nínú.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Èmi kọ́. Ẹ dìde, ẹ dìde bá yín ká ẹ dìde jókòó, ẹ dìde jókòó. Ṣé rí pé ìbínú máa ń ba nǹkan jẹ́ ni kì í tún nǹkan ṣe. Ẹ̀yin náà òbí tí ìbínú wa sun yín dé báyìí. Ẹ́ kí ló ń bí yín nínú? Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ ṣiṣẹ́ ìṣẹ́gun. Ẹ kàn gbogbo ọ̀nà ni èṣù máa gbà, gbogbo ète ni Sàtánì máa lò láti fẹ́ fi díwọ̀ ìṣẹ́gun yín. Ẹ̀yin náà ẹ wá gbà àwọn àyè rẹ fàyè fún Sàtánì láti gbé igi dínà ìṣẹ́gun yín. Bí mo ta máa ṣe sí wa, ah! Ẹ wo, màá fún yín ní àwọn sáàmù kan tí a máa fi gbàdúrà. Ẹ máa fún yín ní àwọn ẹsẹ̀ Bíbélì kan tí ẹ máa kà. Màá dẹ̀ fún yín ní àbẹ́là. Mo ti ṣiṣẹ́ sí ó ti tó bí ọjọ́ 2 tó lábẹ́ pẹpẹ. Ẹ máa máa tàn sùn lálẹ́. Ẹ bá ti fẹ́ gbàdúrà, ẹ tàn, ẹ fi ṣàdúrà. Tẹ bá ti wá fẹ́ sùn, ẹ pa, ẹ fi sábẹ́ pílò yín. Àlá tẹ bá lá, mọ̀ pé ẹ máa rí ìṣípayá. Ọ̀run á ṣí lórí ọ̀rọ̀ ayé yín. Ẹ ọlá yín yín ká. Ẹ wá mú àbẹ́là yẹn wá, wọ́n á sọ ṣùpá tí bá rí, ẹ̀yin la máa parí iṣẹ́ sí.
Dídẹrẹ́ ń ṣoge, àkùkọ ń di rírọ́ kíṣẹ́ wa o.
Ìyẹn fi ń lọ́kàn láì. Ká ló dúpẹ́. Ó yẹ kẹ́ sọ̀rọ̀. Ilé tí mo fẹ́ fún yín ẹ̀jọ̀ tí wọ́n ń lọ ẹ.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láyọ̀ pín wá, ọ̀tọ̀ọ̀tọ̀ láwáyé.
Kán gbálẹ̀ àyíká kó wà kójọ kán bá mi tún sọ́lọ́ wọn láàyè o. Ẹ bá mi sọ fáwọn òye yìí hallelujah mi.
Ìṣòro olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Rọ́bì Jésù Kristi.
Kọ́lọ́run má fàyè dààmú mi, kí ló ń bẹ níbi ọ̀rọ̀ yìí gan tó ta kókó tí ò yẹ nìkan o. Ẹjá máa wò yẹ, ká máa wò yẹ kọ́lọ́run.
Jásọ́lá, my dear, gbogbo wa ni gbogbo wọn wá gbà lọ. Jásọ́lá, ẹ tí ò bá sí ilé, ṣé kò yẹ kí Basira, Basira o, kí ló ṣe àwọn pípù yìí náà tó gbogbo wọn dẹ̀ sílẹ̀kùnlẹ̀? Basira, kí ló dé tí mo gbogbo yín dẹ̀ sílẹ̀kùnlẹ̀, ẹ̀dẹ̀ finú lélẹ̀ empty? Ibo wà ní gbogbo yín lọ tẹ wá sílẹ̀kùn lélẹ̀ bẹ̀yẹn?
Mo wà ní garden ni sir.
Bí mo ṣe ń pariwo yẹn ò dẹ̀ gbọ́. Ìyàwó mi ńkọ́?
Wọn ò sí nílé, àwọn àtọ̀rẹ́ wọn lọ́jọ́ jáde.
Ìgbà wo ló jáde?
Ó ti ṣe díẹ̀ sá o.
Ẹ bọ́ ó dẹ̀ yẹ kó lè pè mí kó sọ fún mi pé òun ń jáde. Kí ni wọ́n ṣe?
Mo white flowers.
Ok, wọ́n máa lọ́n tiẹ̀. Ibo ni ìyá yìí lè gbà lọ báyìí? Jásọ́lá, irú obìnrin wo ni léyìí tí àìrọ́mọ bí ò ká lára nítorí Ọlọ́run? Kóbìnrin wà kó wà absent minded, èyí tó yẹ kó gbé síwájú ló máa fi sẹ́yìn. Títí ọmọdé kan máa sáré from one èso aláǹkárá kan to another store lọ. Irú obìnrin wo ni léyìí nítorí Ọlọ́run? Èyí tó yẹ kó fi síwájú òun ló máa ń fi sẹ́yìn. Ah.
Gbàlà ní wákàtí, gbé ṣọwọ́ rẹ ga, kí gbogbo ayé lè mọ̀ pé ilẹ̀ rán mi níṣẹ́. Lásán láyé ìgbé ogun, wákàtí náà dé táyọ̀ wárìrì lábẹ́ agbára mímọ́ Jésù, Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ayérayé Ọlọ́run ìyanu, kábíyèsí Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, Ọlọ́run ìtẹ̀dó ọ̀nà yìí, kábíyèsí Ọlọ́run ọba àánú, Ọlọ́run bàbá wa Mósè Ọ̀sẹ́yẹmí, kábíyèsí Ọlọ́run ọba ẹ̀fàánú wá mi rí ní wákàtí wọ̀nyí, gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí ń bá dá, èyí tó ń fọgun sínú ayé mi ni Ọlọ́run ọba àánú, ẹ dáríjì mí. Gbogbo ìjàkíjà èyí tí mo dá sí àbí nǹkan kíkan èyí tó ń fa ogun, tó ń fa ìdíwọ́, ìdínà sínú ayé mi, Ọlọ́run ọba àánú, kábíyèsí ẹ bá mi ṣe láṣẹ wọlé, ẹ wá fi gbogbo ẹ̀ hàn mí, ẹ jẹ́ kí n rí gbogbo ẹ̀ kó sì ṣe láṣẹ wọlé. Ọlọ́run ọba àánú, ẹ fàánú wá mi rí, gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah.
Ẹ̀ ni mò ń wò.
Jọ kí ló ṣe mú mi tó fi ń wò?
Ní ọmọ kékeré yìí, at this age kó ti máa dá múlu.
Ó ya wèrè ni.
Wọ́gọ́ tí ń ṣi èrè.
Jọ kí ni ìṣòro ayé ẹ̀?
Ah ah, sísè tó bá lọ sí school sí wàá máa lẹ̀bà mọ́mú, ọmọ àárọ̀ bóyá òlu mú.
Náà dá mi lóhùn, kí ni tiẹ̀?
Ó kàn mí, mo ṣe ń sọ fún ẹ.
Mo dá mú lu orí ẹjọ́ lo. Jọ kí ni tiẹ̀? Ẹ̀yin tó jẹ́ kékeré lẹ́tí sórí burúkú kiri tí gbogbo yín bẹ̀rẹ̀ sí ní gbóyún kiri tẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ.
Èmi.
Kémi lu imú kí n dalu, ó pè mí ju kí n gbóyún kí n yọ lọ. Ó wọ wèrè ni.
Wọ́gọ́ ti ṣi èrè, ó ti ya wèrè. So nísìsiyìí tó bá lọ sí school sí wàá lẹ̀bà mọ́mú, ọmọ àárọ̀ bóyá òlu mú.
Kò lè dùn mí kan tí ìyẹn ti òun nìwọ náà ráwọ́.
Ṣé wàá fẹ́ nà mí ni?
Nígbà náà kọ́, mi lè nà ẹni.
Ṣó fẹ́ jábọ́ sínú aṣọ mi ni?
Ẹ nígbà náà kọ́, ó fẹ́ nà mí, ó fẹ́ nà mí, ó fẹ́ nà mí.
Ṣó ti ya wèrè ni? Olórí burúkú ni ẹ ni. Màá fẹ́ pa orí ẹ̀
Nígbà máa gbá ojú ẹ̀.
Àní ẹ má jà, ẹ má jà.
dànù, olóṣì ni ẹ ni.
Kí ló ń ṣèṣù nìyẹn?
Kí ló dé ń jà?
Àgàwọ̀ ẹnu ẹ ti mójú. Orí òpè. Mo ń bá yín sọ̀rọ̀. Ok, ẹ owó. Ẹ má lọ yọ, ẹ má lọ, ẹ má lọ.
Yínká.
Adé máa lọ.
Ha, Yínká.
Ó ti wà lára ẹ, ó ti wà lára ẹ.
Ẹ má bínú, ó ń try àti là yín ni àbí? Yínká, Yínká. Kí ló tó ṣe ń la àwọn ọmọ tó ń jà yẹn? And in the first place, kí ló tó nà wọ́n? Wọ́n tó ṣe máa nà àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ sísí mà ní wọn. Kí ló tó nà?
Mi ò ṣe náà. Ṣé o fẹ́ kí wọ́n nọra wọn pa ni?
Tó bá dẹ̀ nọra wọn pa, kí ló kún ẹ̀? Kí ló dé tí o máa dá sọ̀rọ̀ tí ó kún ẹ̀? O kò máa dá sọ̀rọ̀ anyhow. Àwọn sisi mà làwọn ọmọ tó nà yìí.
Mi ò lè bá rí àwọn eléyìí sí, àwọn eléyìí sí. Ẹ jọ serious papọ̀.
Ah, èmi ò serious, Yínká, torí pé ó nà àwọn ọmọ.
Nonsense. Owó wàá bá mi, wàá bá mi.
Ṣáà mọ̀ bóyá àwọn gan ló tẹ̀ kúkú fún wọn lóyún tó ń ṣe ọ̀hún náà pàpà tọ́rọ̀ ṣe kàn ẹ́ tó.
Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wọ ṣùgbọ́n Jábèsì, wò ṣùgbọ́n ayé mi.
Jẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ọjọ́ bàbá, ìdàpọ̀ tẹ̀mí mọ́, kó sọ̀kalẹ̀, kó ṣẹ́gun fún ọ, kó ṣẹ́gun oṣó, kó ṣẹ́gun ayé, kó ṣẹ́gun ọ̀tá. Gbé orí sókè ẹ̀yẹ́ náà nàka gbé sókè ilẹ̀ para ọ̀pọ̀ àgọ́ ìjọba kó tàdé ọba náà, ọba ohun tó lé ní ogun, ẹ̀gbé sókè ilẹ̀ para ayé, kọ́ba àgọ́ ìjọba kó kọ́lọ̀ kó dá sọ̀rọ̀ ayé, kó ṣẹ́gun fún ẹ, kó gbé ẹ lékè, bẹ́ẹ̀ ni yóò rí, bẹ́ẹ̀ ni yóò sì, Jésù Olúwa wa. Ó yá níṣó, ẹ wọ ẹ mú yẹn sọ, ẹ wọ ẹ yẹn tẹ bá wẹ̀ tán, ẹ bọ́ sí orí pẹpẹ, ẹ kúnlẹ̀ sí ọmọ bàbá yín, ìṣẹ́gun ní ti ẹ rè ah Ọláyínká. Báwo ni o? Ẹ pẹ̀lẹ́. Orí yín. Ó ẹ pè mí pa ọ̀rọ̀ àlá yẹn, ẹ mò ń gbọ́ yín.
Nǹkan tí mo rí nínú àlá tí mo lá mọ́júmọ́ yẹn ni wípé ó ní àwọn àbúrò mi kan ládùúgbò tó ń jà, àmọ́ bí wọ́n ṣe wá ń jà tán, ó tún wá nìkan nínú wọn tó yẹ pé ó tún wá ń ranjú mọ́ mi. Mo wá pa, báwo la ṣe máa ranjú mọ́ mi? Bí mo ṣe fọwọ́ gbá ní orí nìyẹn.
Ẹ gbá yẹn lórí àmì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kọ́kọ́ kúnlẹ̀ kẹ́ hallelujah méje. Ẹ wọlé. Ó yá hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Orísun ogun ayé ni Ọlọ́run fi hàn yín yẹn. Ogun tó ń jà yín ní kọ̀kọ̀ òun lọ́nà ti fi hàn yín yẹn. Ẹni tẹ́yìn gbá lórí tẹ pé lọ́mọdé yẹn iṣẹ́ ọmọdé lásán. Kò kí iṣẹ́ ọmọdé. Ẹ̀yin lẹ́yìn pé láàbúrò yín tẹ́yìn máa ń gbá ṣeré. Ó jù yín lọ, ó jù yín lọ lọ́jọ́ orí, ó jù yín lọ nú ẹ̀mí. Àjùlọ yẹn ló wá fi hàn yín. Ó jẹ́wọ́ fún yín pé òun kì í ṣe ẹgbẹ́ yín ni tẹ́kọ̀ọ́ lè máa gbá lórí ẹni. Ẹni tó wá gbá yẹn tó wá jẹ́ olórí, ẹni tí ò yẹ kẹ́ gbá gangan lè gbá yẹn. Àmọ́ wa ní orúkọ kan, Jehovah. Òfin alóòrùn ní orúkọ Jésù pé orúkọ kó wọlẹ̀. Gbogbo àwọn kò sì jẹ́wọ́ pé òun ní Ọlọ́run. Orúkọ tí kò gbọ́ tó Sátánù gbọ́ tó wọlẹ̀. Ọlọ́run ẹ ti jẹ́ ọ̀ṣọ́fà wà lórí ìtẹ́, ó sì ṣiṣẹ́ ìyanu. Orúkọ yẹn á tú yín sílẹ̀. Orúkọ yẹn á dá yín nídìí. Orúkọ yẹn á ṣẹ́gun fún yín. Ìwé odò lẹ́ máa wẹ̀. Gbogbo ọwọ́ kọ́wọ́ ẹ máa wẹ̀ dànù. Àmì káàmì tó fi náà ẹ máa wẹ̀ dànù. Àṣìṣe sómi fún yín, àṣìṣe sábẹ́là fún yín. Ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi, ẹ lọ síwájú pẹpẹ.
Iṣẹ́ Elédùmarè làgbẹ̀ ń jẹ́ fáyé. Tán bá gbin iṣu tán gbìn ká tán máa ráyè róhùn jẹ inú Ẹlẹ́dùmarè adùn sí ọ. Ṣùgbọ́n alágbẹ̀dẹ ayé tún ní ìran ẹ̀ dákun o, tọ́lọ́run ò fọwọ́ sí ọ. Kọ́lọ́n máa jẹ̀ ń bọ́ sọ̀wọ́n wá tún ní dá ṣẹ̀ǹráyé o.
Ẹ wá ká tiẹ̀ ṣáájú yín.
Àrùn mọ́ ni o.
Àbódì ni. Níta dẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tí ò tẹ̀ dáhùn.
Agbára òtítọ́ tó ti sọ́mọ méje wá.
Sọ́mọ méje wá. Agbára ńlá ló jẹ́, agbára ńlá ló jẹ́, agbára òtítọ́ tó ti sọ́mọ méje wá. Agbára ìṣẹ́gun ní fún wa. Ẹ̀tàn mọ́lẹ̀ òtítọ́, ẹ̀yin màlẹ́kà mímọ́. Ẹ̀tàn mọ́lẹ̀ òtítọ́, ẹ̀yin màlẹ́kà mímọ́. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ.
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run mọ́.
Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Àmín. Wá ṣẹ́gun Jésù Kristi fún ọmọ ìránṣẹ́ rẹ̀ láàrin ọ̀tá lọ́mọ wa, bàbá wa ṣẹ́gun. Èyí ni gbàgbọ́ wa pé bàbá yóò ṣẹ́gun ikú, wá ṣẹ́gun tó ní fọ́mọ, bàbá wa ṣẹ́gun. Èyí ni gbàgbọ́ wa pé bàbá yóò wà pẹ̀lú ọmọ, má fi ránṣẹ́ yìí sílẹ̀, bàbá wa ṣẹ́gun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, sí yín adẹ́dàá ṣẹ̀dá, adúpẹ́ lọ́wọ́ rẹ Olúwa fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé ọmọ rẹ.
Mímọ́. Mímọ́. Mímọ́.
Olúwa gbọ́pẹ́ wa, gba ẹ̀yìn wa, fọmọ rẹ sáyè ọpẹ́, ẹnu ọpẹ́ ọmọ rẹ má jẹ́ kó kan ní ti ẹ̀ṣẹ̀ wa dáríjì lọ́rọ̀ lérò níṣe. Olúwa sọ̀kalẹ̀ dáríjì ọmọ rẹ, yà á sí mímọ́, tọkàntara bá mi ya ọmọ rẹ símọ́, ṣẹ́gun ayé, ṣẹ́gun ọ̀tá, ṣẹ́gun rírí, ṣẹ́gun àìrí, ogun nílé ogun lóko bá wa ṣẹ fún ọmọ rẹ, ogun nílé àjò bá wa ṣẹ fún ọmọ rẹ, tìdílé bàbá, tìdílé ìyá, tìdílé aya bá mi ṣẹ fún ọmọ rẹ. Ọlọ́run jà fún ìránṣẹ́ yìí. Ọlọ́run olú ìjọ má ṣe fọmọ rẹ sílẹ̀. Lórúkọ Jésù, orí rẹ ò ní burú, ẹ̀dá rẹ ò ní gbàbọ̀dẹ̀.
Àmín. Àmín.
Gbogbo ogun tó rọ̀gbà yọ ká lórúkọ Jésù, ọ̀run á bìlú rẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run olú ìjọ má ṣe fọmọ rẹ sílẹ̀. Ọlọ́run ìtẹ̀dó ọ̀nà yìí má ṣe fọmọ rẹ sílẹ̀. Ayọ̀ àti àláfíà kó máa bọ́mọ rẹ gbé. Lẹ́yìn iṣẹ́ yìí lórúkọ Jésù àwa gbégbá ọpẹ́. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah.
Hallelujah.
Ẹ̀yin ọmọ, ọ̀yá, ẹ wá mú ẹ̀wà yín sìn, ẹ máa jẹ. Tẹ́ bá ti ń jẹ ẹ̀wà yẹn, ṣé rí ọwọ́ yẹn, ọwọ́ ẹ̀wà yẹn, ẹ fi yí alàgbà yìí lára, ẹ máa fi nù wọ́n lára, ẹ fi pa wọ́n lórí, ẹ fi pa wọ́n ní aṣọ. Ṣé ti gbọ́?
Ó yẹ máa jẹ́.
Ẹlẹ́dùmarè làgbẹ̀ ń jẹ́ fáyé. Tán bá gbin iṣu tán gbìn ká tán máa ráyè róhùn jẹ inú Ẹlẹ́dùmarè adùn sí ọ. Ṣùgbọ́n alágbẹ̀dẹ ayé tún ní ìran ẹ̀ dákun tọ́lọ́hún ò fọwọ́ sí ọ.
Ó yẹ máa fi nù lára, ẹ máa fi nù lára. Àtòrí ni o, gbogbo ojú ẹ máa fi nù.
Kọ́lọ́n máa jẹ̀ ń bọ́ sọ̀wọ́n wá tún ní dá ṣẹ̀ǹráyé o.
Ó yẹ máa jẹ́, máa jẹ́, máa jẹ́, máa fi nù.
Àwọn kúngbọ́n ni ó. Jẹ́ kí n ráyè mi ṣe má fàyè dààmú mi o. Tó bẹ́ẹ̀ ni wáyé tó ní ìṣòro kan o. Ṣùgbọ́n ló ní. Tó bá ní ìṣòro kan tàbí kejì o. Ṣùgbọ́n ló ní. Olówó olówó ó bímọ kò bímọ wẹ́dàkùn o. Ṣùgbọ́n ló ní. Má fàyè dààmú mi ò Ọlọ́run o. Ó dá onídẹ̀rẹ́ ń ṣoge.
Ẹ jẹ́ yẹn wà kọ́lé á ní ẹ fi nù wọ́n lára. Ẹ jẹ́ ọwọ́ yẹn ní kẹ́ fi nù.
Àkùkọ ń di ríran kí ṣe wá o. Ọ̀tọ̀ọ̀tọ̀ láyọ̀ pín wá ọ̀tọ̀ọ̀tọ̀ láwáyé.
Mímọ́ mímọ́ ṣ'Olódùmarè, gbàdúrà wa lórúkọ Jésù. Pẹ̀lú àánú jọ̀wọ́ sọ̀kalẹ̀ bàbá wa gbọ́rọ̀ wa rò lọ́jọ́ òní. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, sí Ọlọ́run alágbára, bàbá olùtọ́jú wa, àgbé ọ̀gá ayọ̀ ológo tó pọ̀ ọ̀nà Ọlọ́run.
Mímọ́, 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 kábíyèsí, kábíyèsí.
Olúwa ẹ gbọpẹ́ ìránṣẹ́, Olúwa ẹ gbọpẹ́ ìránṣẹ́, Olúwa ẹ gbọpẹ́ ìránṣẹ́, ní ti ẹ̀ṣẹ̀ Olúwa ẹ dáríjì, ní ti ẹ̀ṣẹ̀ Olúwa ẹ dáríjì, ní ti ẹ̀ṣẹ̀ Olúwa ẹ dáríjì.
Àmín, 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 àmín,
Olúwa pàápàá ló máa ń pe bàbá yìí, bàbá àfipẹ́ dá lóhùn. A pè yín gẹ́gẹ́ bí a ṣe mọ̀ yín pé Olúwa dá wa lóhùn.
àmín, àmín,
Olúwa ẹ gún wa sáàrin wa. Olú Michael Gabriel Raphael, ó yẹ sọ̀kalẹ̀ sáàrin wa.
àmín,
Gbogbo iṣẹ́ tá a ṣe lónìí báyìí, Olúwa ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ.
àmín,
Ìmúṣẹ tá a ṣe lónìí, ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ. Tó bá ti ń wẹ̀ dànù, ẹ jẹ́ kó wẹ̀ ìbànújẹ́ dànù, ẹ jẹ́ kó wẹ̀ òṣì dànù, ẹ jẹ́ kó wẹ̀ àìríná dànù, àìrí ògo ẹ jẹ́ kó wẹ̀ dànù.
àmín, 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 àmín,
Tó bá ṣe ń bómi lómi kì í ṣàn kó bojú wẹ̀yìn, kí gbogbo ogun ayé ó yá kó máa ṣàn lọ́bẹ̀, kó má ṣe bojú ẹ̀yìn.
àmín, àmín,
Jésù Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín.
àmín, àmín, àmín lórúkọ Jésù.
Olúwa Ọlọ́run àṣẹ, ọba tí ń fi àṣẹ sọ̀rọ̀, wíń tí àṣẹ ń bẹ ní ọ̀dọ̀ yín, àṣẹ yẹn fi gbọ́ àdúrà wa, àṣẹ yẹn fi dé àdúrà aládé.
Kábíyèsí, kábíyèsí, bẹ́ẹ̀ ni, àmín, àmín,
Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín.
àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ wọnú omi, ẹ wọnú omi lọ báyìí sí. Ìmọ́lẹ̀ yìí, ẹ jẹ́ kí omi ẹ kán sí lórí lẹ́ẹ̀méje. Tó bá ti kán sí, ẹ wá fi nu ara. Tẹ bá ti wẹ̀ tán, ẹ da ìmọ́lẹ̀ sínú omi, ẹ má wẹ̀yìn o.
Ẹ dá mi nílé ìjọsìn. Jésù Olúwa wa. Olúwa kó wà pẹ̀lú yín. Jésù wà pẹ̀lú ẹ̀mí.
Ẹ ṣé sà.
Arákùnrin, ẹ dúró yìí. Ah, arákùnrin, mo dẹ̀ ń pè yín, ẹ̀ dàda mi lóhùn. Ṣé ẹ wò mí, ṣé ẹ rántí ojú yìí, ẹ wojú yìí dáadáa?
Mi ò mọ̀ yín.
Ah, ṣe bí mo wà pẹ̀lú àwọn tí wọ́n ràn yín lọ́wọ́ ńgbà tí mọ́tò gbà yín lẹ́ẹ̀kan. Èmi tiẹ̀ kọ́kọ́ rò bóyá òdì ní nígbà tí mo ń béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ wà alright, ṣé ẹ wà alright, ẹ tiẹ̀ dáhùn, ẹ kàn dìde, ẹ dẹ̀ ń lọ. Ṣé kò sí?
Ẹ wo, ìṣòro tó dé bá mi, òun ló fà á. Òṣèré oní tíátà ni mí. Mi ò rówó fi jẹun débi tó pẹ́ máa fowó fi produce film. Nǹkan tó ń bá mi kiri nìyẹn. Ẹ wo, àti jẹun gan nira fún mi. Ó ti sú mi.
Ẹ kí ló dé?
Ẹ wo, ilé ayé mi ti sú mi.
Ṣé owó àti produce ṣáà ní problem yín sìn?
Òun ni o.
Èló ló máa cost yín láti fi produce?
Ẹ wo, owó yẹn pọ̀. Ẹ wo,
Èló ló máa tó yín láti fi produce? Ẹ kàn sọ pé ó pọ̀, ó pọ̀. Èló ni?
owó náà pọ̀ gan.
Ẹ mo mọ̀ pé ó pọ̀, èló ló máa tó yín láti fi produce?
Ẹ sà, owó náà pọ̀.
Ẹ ó pọ̀ náà lẹ́ ń tẹnumọ́ látẹ̀kàn. Ẹ àwọn Yorùbá náà sọ pé owó tó níye ní àbùkù kan. Èló gangan ló máa tó yín láti fi produce ẹ̀?
Ẹ má jẹ́ n sọ, ó ti pọ̀ jù.
Ok, ẹ jẹ́ àṣẹ báyìí. Ṣé ẹ ní account? Ok, ẹ fún mi ní account details yín.
00
00
89
89
41
41
12
12 63.
63.
Ẹ kí ni orúkọ báǹkì yín?
UBA.
UBA. Ok, Ọláyínká Badmus.
Badmus, bẹ́ẹ̀ ni.
Oh, good. Yeah.
Ṣé mo lè máa lọ?
Mo ti send ẹ sí yín. So,
Kí lẹ fẹ́? Ẹ ṣé 200 àbí six yìí zero mẹ́fà rèé, 2 million.
ẹ ṣe bí
2 million.
ṣé kò tó ni?
Yóò mo dán 2 million. Ẹ má ṣe ilé ìgò ti tó mi. Ẹ ní kú o, ẹ ní kú.
Ẹ dúró, ẹ kàn ń pariwo ẹ ní kú, ẹ ní kú láéláé. Ṣé èèyàn kan wà tí ò ní kú láyé ni? Ká dàgbà là ń tọrọ. Ṣé owó yẹn ò tó yín ni?
2 million bó ti lè wù kó kéré mọ́, ẹ ní kú o. Èmi 2 million.
Olóore mi má jẹun tàsé o. Kẹlẹ́dàá mi má jẹ́ ń ṣìnà rẹ̀ ní tèmi ni.
3 million.
Torí olóore mi lèmi ń wá, má jẹ́ ń tàsé o.
Ó jẹ́ 5 million. 5 million. Bẹ́ẹ̀ni nìkan, èmi tó yẹ pé ₦500 nìkan ló wà lákàtì mi. Mo wá jẹ́ni tó rí sí 5 million.
Irú ẹ̀dá wo nílé yìí? Ẹ kàn ń pariwo mo ò ní kú láyé. Ẹ sọ̀rọ̀ náà.
Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi Gbogbo ọpẹ́ mi fún Ọlọ́run Ọ̀ṣọ́fà, mo máa dúpẹ́ o. Ẹ ní ikú láíláí o.
Irú ẹ̀dá wo nílé yìí torí Ọlọ́run?
Ẹ wo lórí tàtà wáyé, ẹ tiẹ̀ ní ikú mọ́. Ọlọ́run Ọ̀ṣọ́fà, mo dúpẹ́ o. Àṣẹ ẹ̀dá ò láàárọ̀ pé o 5 million. Ẹ̀sà, ikú ò ní pa yín láíláí o. Ikú ò ní pa yín láíláí o. Níbo ni màá ti mọ́ pẹ́ mi wá? Ẹ̀sà, ikú ò ní pa yín o. Èmi. Ọlọ́run ṣé o, mo dúpẹ́ o.
Ẹ wo àfà, bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ àmọ́ ọmọkùnrin tẹ́ sọ wípé ó ń ṣàdúrà ẹ̀, ìgbà tó ń ṣàdúrà sí ẹ̀yin ṣe àmì?
Ẹ wo àfà, ká má parọ́. Mo ṣe àmì, àmọ́ inú ń bí mi. Nítorí arákùnrin tá à ń sọ yìí, lẹ́yìn ìgbà tí mo fún ní ₦2 million, ó kàn ń pariwo, mo ò ní kú láéláé, mi ò ní kú láéláé. Bẹ́ẹ̀ ni inú ń bí mi kúra, àmọ́ mo ń fọkàn ṣe àmì o. Bẹ́ẹ̀ ni inú ń bí mi pé kí ó tiẹ̀ sọ nǹkan tí mo fẹ́ gbọ́. Ìgbà tí mo rí pé kò sọ, mo tún mọ̀ pé owó tí mo fún yẹn kéré ni, mo láti tún fún ní ₦3 million. 3 million tí mo tún fún yẹn, àṣé mo tún dá wàhálà kún. Àfi tó tún bẹ̀rẹ̀ o, mi tẹ̀ wá ní kú láyéláyé o, mi ní kú láyéláyé o. Bẹ́ẹ̀ ni inú ń bí mi, àmọ́ mò ń fi ọkàn ṣe àmì.
Chief, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Torí àáfàá kan bọ̀, ó ní làkàlà hamdu wa nù àmà wal mulku rabbana wàlá ṣáyà láàmì nkájà dáwà hamjada. Nígbà tó rú ọ̀rọ̀ rẹ̀ títí tí ọpẹ́ ló dá fọ́lọ́run, ọ̀rọ̀ yín ti já sọ́pẹ́ tó ti lè mú yín ṣe àmì sí àdúrà tó ṣe, ọ̀rọ̀ yín ti já sọ́pẹ́. Ẹ wá rí àdúrà tẹ́ ló ń ṣe fún yín, táwọn àáfàá bá tẹnubọ tẹ́sírì rẹ̀, ọjọ́ 5 wọ́n sì ń bẹ lẹ́nu rẹ̀. Àmọ́ ẹ jẹ́ kémi dúró ní sàkáàní nǹkan tó kàn wá bí.
Ó yàtọ̀ sí nǹkan tẹ́yìn sọ fún mi. Ẹbí ẹ sọ fún mi pé ó máa sọ mi ní kú láéláé ló kàn tẹnu mọ́.
Tí wọ́n bá ní èèyàn ò ní kú láéláé, àdúrà ńlá ni. Ìdí tó fi jádùá ńlá ni. Ẹni tó kú láéláé lẹni tó wáyé ayé tí ayé rẹ̀ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ó wáyé bẹ́ẹ̀, ó sì kú bẹ́ẹ̀ láì bímọ. Kò sí bí wọ́n ó sì tọ ìtàn rẹ̀ torí ó ti kú kákùú. Ṣùgbọ́n tí wọ́n bá léèyàn ò ní kú láéláé, ìtumọ̀ rẹ̀ ní pé onítọ̀hún ó wáyé, yóò rọ́mọ bí, ọmọ rẹ̀ náà ó tún bí, ọmọ ọmọ rẹ̀ ó tún bí, ọmọ ọmọ rẹ̀ ó tún bí, bí wọ́n ṣe máa bí lọ́nu. Irú ẹni bẹ́ẹ̀ ni ò ní kú mọ́ láéláé, torí tó bá kú, ọmọ ó kú, bọ́mọ bá tún kú, ọmọ ọmọ ó kú, bí wọ́n ṣe máa ṣẹ́kù lọ́nu fáàbàdà títí látàyè òfin ní jáyé mọ́. Ṣe wá rí pé àdúrà ńlá ló ṣe fún yín?
Ah, yes, tó ni.
Kò wá sí nǹkan míì tó yẹ kẹ́ ẹ máa ṣe ń sìn, ò ní pé kẹ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tọ́pẹ́ o.
Bẹ́ẹ̀ wà lójú oorun, alhamdulilayi. Bẹ́ẹ̀ ń jẹun lọ́wọ́, alhamdulilayi.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ wà lórí ìjókòó, alhamdulilayi.
Alhamdulillah.
Ọ̀rọ̀ yín já sọ́pẹ́ o, lágbára Ọlọ́run. Ibi tádùn àwa gbàdé yìí kò ní mọ̀ ń bẹ̀.
Àmín.
Ẹ tẹ́wọ́ ẹja ṣàdúrà. Ya Rabbi hayyi lana min amrina rashadan waj'al ma'unatakal udhama lana madada fala takilna ila tadbiri anfusina wala abudu yajusu an islahi ma fasada.
Ìgbẹ̀yìn ló dáa kẹ́dà máa tọrọ. Ìgbẹ̀yìn ló dáa ká máa fẹ́.
Bọ́lá Yínká, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ rọra.
Ẹ wo ìgbẹ̀yìn bó ṣe wá dùn gbọ́ngbọ́n o.
Ṣé iná wa rí i pé sùúrù dáná ayé ẹ̀dá?
Thank you.
Tẹ̀dá bá ní sùúrù, ohun gbogbo ló ní. Ṣé rí sùúrù, àwọn Yorùbá sọ pé ó máa ń ṣe òkúta jiná. Tí wọ́n bá ní sùúrù, ọba ìwà lónìí. Sùúrù ṣe ohun gbogbo tán. Ẹni tí ò ní sùúrù á pàdánù many things in life. Tí wọ́n bá wá ní sùúrù, ó gbọ́dọ̀ ní faradà o. Torí ṣe rí sùúrù àti faradà wọ́n jọ ń lọ báyìí. Tí èèyàn bá ní sùúrù tí ò ní faradà, ó kàn waste time ẹ̀ ni. Ẹ pẹ̀lẹ́, a dúpẹ́ fún ìṣẹ́gun.
Nǹkan kan ló yà mí lẹ́nu. Chief tó ràn mí lọ́wọ́ yẹn, wọ́n ò jọni tó lówó rárá. Mo ti lù wọ́n pin díẹ̀ ló kù báyìí kí n sá fún olóore mi.
Aṣọ ńlá kọ́ ní èèyàn ńlá ń gbà míì.
Ẹ má máa fi ìmúra ṣé ẹni kó ó lè jẹ́ bí wọ́n ṣe múra yẹn ní ṣùgbọ́n ayé tiwọn, ṣùgbọ́n kan wà láyé tí yín náà tẹ́lẹ̀ kọ́nà tó bá wa ṣẹ́gun ẹ̀. Ìṣe pólíṣọ̀ náà ní ṣùgbọ́n kò sí ẹ̀dá alààyè kan tí ò ní ṣùgbọ́n ó wà ní Bíbélì ẹgbàá pé Jábèsì ni. Àwọn máa kọ́ lórí pé ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi.
Èmi kò fẹ́ mọ́ látòní lọ, ọba tó wo ṣùgbọ́n Jábèsì.
Wo ṣùgbọ́n ayé mi. Ọlọ́run tó ti wà wo ṣùgbọ́n kò ní jẹ́ kó padà síbẹ̀ mọ́. Ogun tí Ọlọ́run ti ṣẹ́ kò ní gbérí mọ́. Ẹ wọlé, ẹ jẹ́ ká gbàdúrà. Jehova Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run alágbára pàtàkì ṣẹ́gun wa. Adúgbò ṣẹ́gun fún Olúwa gbọ́ pé wa. Ogun tẹ́ ti ṣe báyìí.
Hello ma. Ẹ káàsán ma. Ẹ pẹ̀lẹ́ ma. A dúpẹ́ fọ́lọ́run. Madam, mo ní kí n sọ fún yín pé result pregnancy test ẹ ṣe ó ti jáde. Bá ṣe fẹ́ kó rí, Ọlọ́run ti padà ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Now sìn kò ní síjà láyé àti chief mọ́. Everything á lè settle now. Inú wọn á lè dùn dáadáa. Kò ní sí gbogbo wàhálà yẹn mọ́. Ẹ get ẹ̀. Ah, inú wọn ti dùn. Madam, anyway, tí ẹ bá ti ráyè, ẹ try kẹ́ yọjú sí mi so láti lè ti explain necessary things fún yín pẹ̀lú condition yín, bóyá nǹkan tí a máa jẹ àbí nǹkan tí a máa mú sìn àbí bẹ́ẹ̀ ṣe máa ṣe tí ẹ fi ní stress ara yín, ẹ get bẹ́ẹ̀ ma. Okay. All right ma. Bye. Wọ́n ti dùn. Anyway.
Oh, see the way she dey ready, oh no. I don't call oh girl. I wanna go carry go. I'm gonna get you back by me, oh. See the way she dey ready, oh no. I don't call oh girl. I wanna go carry go. Oh. Check the for me, best the for me, they can open where, baby. Check the for me, best the for me, they can open where, baby. Hey, sexy ladies, it's my jam, gon' make you naughty. Let it burn, let your booty tease me. Money too lash, it can't please me. Why not go jail after way the pain? I pay my dues, now I got the fame. Star boy means I run the shit. No time to switch. The ballin' right, yeah, but just scoping we. I see from my city, fuck the RSOs. Are you ready? Cause I'm shining bright. Tell me nigga boy, I'ma shine for life. It's my time, feeling I'm in the fucking sky. This bitch your mind, let your booty fly, man. Let your booty clap, baby. I'm gonna get you back by me, oh. See the way she dey ready, oh no. I don't call no girl. I wanna go carry go. I'm gonna get you back by me, oh. See the way she dey ready, oh no. I don't call no girl. I wanna go carry go, oh. Ilẹ̀kẹ̀ mélòó ló mo fẹ́ mọ́ o. Ilẹ̀kẹ̀ mélòó ló mo fẹ́ mọ́, baby. Feel that. Oh, na, na, na. Excuse Olúwatóyìn.
Tálẹ̀ bèrè tẹ́kàn já wọlé tí ẹ lè kanlẹ̀kùn wá tọ̀.
Adéwálé ni mo béèrè.
Gbà tó wá jáde wálé ńkọ́? Ẹ mú fura sí yín náà. Gbà tẹ́ débi ìbàyí tẹ́ ń pariwo Adéwálé. Mo ti mọ̀ pé tí kò bá sí nǹkan kan láàárín ẹ̀yin méjèèjì, at least ó yẹ kẹ́ fi Mr. sí orúkọ ẹ̀ kẹ́ tó lè pè. Ṣé kò sọ fún pé òun níyàwó lè ní àbí kí ló tẹ́ ṣe wá wálé?
Ẹ má bínú. Ẹ bá mi pàdé Wálé. Kẹ́ sọ fún pé Adéníkẹ́ ló ń béèrè.
Adéníkẹ́.
Yeah.
Sweetheart.
Oh, yeah.
Ah, ó sọ fún mi pé o máa délé mi náà, ó pé mi ò ṣe nǹkan kan. Eh? Oh, I'm sorry. Má bínú sí mi. Ṣé o rántí lady tí mo bá ẹ sọ̀rọ̀ rẹ̀ nígbà tí mo travel, tí mo sọ pé mo pàdé? Tóyìn, ọmọ lójú rẹ̀. Tóyìn, meet my adorable wife,
Yeah?
Yeah.
Adenike.
Wálé.
Hmm?
But oh, ever sọ fún mi pé oníyàwó náà.
Ó bí mi náà.
Ha!
Bẹ́ẹ̀ni, tó bá béèrè lọ́wọ́ mi, màá sọ fún ẹ. Nǹkan tó bá bíyàn, excuse me madam, nǹkan tó bá béèrè lọ́wọ́ èèyàn nìyàn máa ń dáhùn.
Wálé.
Èmi wọ́n kọ́ èmi ní wa.
Eh?
A kì í bẹ́. So nǹkan tó bí mi ni mo dá ẹ lóhùn.
Wálé.
Ma, this is my wife and as you can see, onílé ti dé.
Oh yeah.
So ó máa better kó
Onílé. Táwa lèmi.
àlejò ni ẹ. Àlejò bẹ́ẹ̀ ni.
Àlejò.
Sórí jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Tó bá yẹ pé o ní làákàyè ni, gbogbo scenario tá à ń play látàrí ẹ kí o ti understand.
Ha!
Ọpọlọ ẹ tó ti lọ yẹn, Ta lè fẹ́ bẹ́ẹ̀ straighten ẹ̀ tó o gbà. Kí wàá lọ fẹ́ kí n ṣe sí báyìí?
Baby, baby, I am tired.
Bàbá ọmọ ìyàwó mi, I know, I'm sorry. Just have your seat, think about. Má bínú jọ̀ọ́ nítorí Ọlọ́run. Sórí àwa nílé wa, àwa máa ń tọ́jú obìnrin, especially me. Mo máa ń tọ́jú obìnrin dáadáa. Àwọn obìnrin tó bá lálùbáríkà ni kò ṣe bí irú títí ẹ báyìí. Jẹ́ n bẹ́ẹ̀ kó bàtà. Kò sí nǹkan tí mi ò kí ń ṣe. Ó ti yé ẹ.
Baby, ẹrù mi ṣì wà ní text.
I know, gbogbo ẹni máa lọ bẹ́ẹ̀ kó. Sórí bàtà tó ń wọ̀ yìí, mo lè fi eyín mi kọ̀. Sórí weaking point mi láyé yìí, òun ni kóbìnrin ṣòótọ́. Ìwọ má parọ́. Àmọ́ ọjọ́ tó o bá ti parọ́, àárò kan dàgbẹ́ sí ẹ lára ni. Ẹni rí lọ nìyẹn o.
Wálé.
Màá bẹ́ẹ̀ kó gbogbo àwọn ẹrù ẹ bọ̀, mò ń bọ̀.
Wálé, èmi máa ní.
Àní mò ń bọ̀, baby, mo fẹ́ lọ, mò ń bọ̀, dúró.
I don't know you.
Àwọn ẹrù ẹ lélẹ̀, small bag yẹn mi ò rí, níbo ló gbé sí?
Wálé.
Ok.
Wálé, these are my clothes.
Mo mọ̀ pé òun ni, má drag ẹ, má bẹ́ẹ̀ gbé. Èmi ò ń ṣọ̀dájú ọkùnrin. Mi ò ní rò pé bí àtòrí pé ìfẹ́ owó ló ní sí mi.
Ha.
Kí n má ṣe nǹkan tó yẹ kí n ṣe, kí n má ṣe fún ẹ. I will do it. Ọmọ kan, sórí orin tó ń gbọ́ lẹ́ẹ̀kan tó fi ń jó tó ń, mò ń wò ẹ́ láti ojú window bẹ́ẹ̀. Ó mọ̀ pé mò ń rí ẹ, mò ń wò ojú ẹ sí yẹn. Àṣé ni ló máa rọ̀. Orin tó ń jó sílẹ̀ máa bẹ́ẹ̀ play ẹ̀, òun ló máa jó lọlé.
Mi ò jó mọ́.
Ọwọ́ ipò ńlá yẹn ń bá ní ńlá, wọn kì í bá ní látẹ̀jẹ̀ láìlá. Tó bá rò pé ó gbójúlẹ̀ nìkan, kíákíá wọ́n já ẹ̀kúlẹ̀ o. Àfi tẹ́dá bá ní o lẹ́dá mọ̀ ẹni tí ń bá ní ṣe. Ìgbẹ̀yìn ló dáa kẹ́dá máa tọrọ, ìgbẹ̀yìn ló dáa ká máa fẹ́. Ẹ wo ìgbẹ̀yìn bó ṣe wá dùn gbọ̀ngbọ̀n o.
Yínká lélẹ̀. Ẹ Yínká, mo pẹ́ dá fún yàn. Ó ti dáa fún already. Mo dẹ̀ sọ fún Tóyìn o, mo ní kókó ní sùúrù pẹ̀lú gá ìbọn kò dá mi lò. Ṣé wọ́n bá rò bóyá Yínká àti Fẹ́mi Adébáyọ̀ máa wà papọ̀? Fílẹ̀ jọ̀rí, fílẹ̀ jọ, fílẹ̀, fílẹ̀, fílẹ̀ jọ, ọ̀nà máa mú yàn ṣeré, wọ́n máa mú yàn ṣeré.
Kí ló máa ṣe ẹ́? Kí ni? Kí ni?
Fílẹ̀, fílẹ̀, fílẹ̀ mi ṣe, mọ́ mi ṣe jọ. Hey, baby, there is this guy in a movie I saw yesterday. Boy, cute. Boy yẹn, ó good gan. Ah! Ọmọ, we ask yẹn báyìí, gbogbo goosebumps, ó dẹ̀ ń jáde.
Kí ni? Kí ni?
I'm serious.
Kí ni gbogbo ẹ?
Omi tí mò ń sọ ni.
Kí wàá ní kí la fẹ́ gbà mí gbogbo ẹ̀ ń sìn?
Uh-uh.
Ló ń paparazzi ẹ̀ bí pé
Oh, mọ nǹkan tí mò ń sọ, òde mi yẹn tí mò ń sọ.
ta ni actor náà?
Okay. Ọláyínká, yeah, Ọláyínká Badmus. Yeah, Ọláyínká Badmus.
Ọláyínká Badmus.
Mm-hmm.
Ah. Yínká Badmus.
Mm-hmm.
Yínká Badmus kan náà.
Yeah.
Ọ̀rẹ́ mi ni Yínká náà. Yeah, he's my friend. Ọ̀rẹ́ mi ni.
Baby. Yeah, ọ̀rẹ́ ẹ̀ lọ́láyínká Badmus.
Ah, ṣé ò ń doubt mi ni? Ṣé mo pa irú irọ́ bẹ́ẹ̀ fún ẹ lánàá ni?
Bó ló ti mọ̀? Ah! Okay, kí ló lè fi prove pé o mọ̀?
Ah. Ìwọ ń doubt èmi.
Kí ló lè fi prove pọ̀ rẹ̀?
Kí n prove ẹ fún ẹ.
Ẹ̀hẹ́.
Okay. Hold on. Ẹ kí n ring ẹ fún ẹ sìn wàá mọ̀ pé ọ̀rẹ́ mi ni Yínká, Yínká Badmus. Tí ó bá dẹ̀ gbé, á jẹ́ pé bóyá ó wà lórí set wọn, ó mọ̀.
Irọ́ ló pa nìyẹn.
Location wọn kan máa ń busy, wọn lè gbé phone. Mo ti ẹ̀ jẹ́rìí ẹ̀ náà wọ́n bí re PA tó bá fi lè gbé phone mi dé wájú ẹ̀. Ah ah. Torí pé mi ni, ó máa pick ẹ. Àfi tí èèyàn bá gbé dé wájú ẹ ló kù. I'm telling you. Orí pé mo sọ. Yínká.
Wo baby, má pè mọ́.
Yínká. Má jẹ́ kí n try lẹ́ẹ̀kan sí.
Wo ò mọ̀, jẹ́wọ́ pé o mọ̀.
Yínká. Yínká.
Pè é.
Ní sùúrù jẹ́ kí n pè lẹ́ẹ̀kan sí. Màá jọ ẹ́ lójú.
Okay.
Yínká. Yínká Badmus. Àfi bí ààfin.
Ta ni ò mọ̀ pé ó pupa? Má fi yẹn yín o ṣe ó mọ̀.
Àbí bí Àlàbí yellow, ó rí bó ṣe rí ni, bó ṣe pupa. Hello? Báwo ọ̀rẹ́ ṣe wà? Okay. Èmi náà ti rí bẹ́ẹ̀, mo rí pé o wà lẹ́nu iṣẹ́ ni bí ṣe ń pè ẹ́ tí mo rí pé o pick ẹ̀. Actually, nǹkan tí mo pè ẹ́ fún ni pé ìyá ìwà mi bá ẹ, ó dẹ̀ fẹ́ bá ẹ sọ̀rọ̀. You understand? She's one of your biggest fans. Yeah, kò jẹ́ ń gbádùn látàárọ̀, ló kàn kún ẹ lá, ló ń kó ẹ jẹ bí macaroni. Hold on, hold on, fún kó bá sọ̀rọ̀. Bá sọ̀rọ̀.
Hello, sir. Ẹ jọ̀ọ́, ṣé Mr. Ọláyínká Badmus ni mò ń bá sọ̀rọ̀? Oh my God! Oh, ẹ wo, mo máa ń gbọ́dọ̀ àwọn movies yìí gan.
Kí ni?
Ah, ẹ wo Mr. Yinka.
Ó ti ń dín òun jù.
Gbogbo movies yìí ni mo máa ń wo, ẹ wo. Ọlọ́run á máa fún yín ṣe. Ah, oh my God.
Kí ni?
Ah, báwo ni ṣe rí inú movie ló ṣe rí lójú ayé.
Sọ̀rọ̀ normal now. Oh my God.
Ẹ máa wá. Ah, mo lè rí.
Wo mi láì bàbá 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 gbé wá pé fóònù jáde. Aha, òṣìwò wo Alábí ẹ̀ lò. Ẹ a máa sọ̀rọ̀ later, ó ti yẹ, màá pè ẹ́, ó wà máa jẹ́. Màá pè ẹ́ in future, ó ṣe.
Oh, baby, bolo tí mo bọ̀ yẹn. Ah, mi sọ̀rọ̀, mi sọ̀rọ̀. Wait, oh cute. Ohun ẹ̀ náà tún. Ah,
Kí ló ń ṣe ẹ́ náà? Kí ni gbogbo nonsense tó ń ṣe? Mi ò like ẹ. It's rude. It's rude. Ó wà wájú mi, òun dín òun bá ọkùnrin ọlọ́kùnrin, òun dín òun bá sọ̀rọ̀. Mi ò like ẹ.
But baby, mo kàn appreciate wọn.
Bó ṣe máa máa appreciate ọkùnrin ọlọ́kùnrin.
No, mo kàn appreciate wọn.
Máa appreciate ẹ, èmi ni kò appreciate. Èmi ni problem ìgbésí ayé ẹ báyìí. O ti understand? Gbogbo nǹkan tó bá ti ń ṣe mí, ó ti ń ṣe ẹ́. Sórí nǹkan tó bá ń ṣe Yínká òun nìyẹn o. Òun bá ọkùnrin ọlọ́kùnrin sọ̀rọ̀. Ó sọ ohun ẹ, ó sọ di soprano lẹ́ẹ̀kan náà. Ẹ ṣé bọ́ ṣe máa ń ṣe nǹkan nìyẹn ni? Nígbà tó dẹ̀ máa bá mi sọ̀rọ̀, high vocal ló ń lò. Ìgbà tó dín gbòǹ bọ́kùnrin ọlọ́kùnrin sọ̀rọ̀, ó sọ di kinní. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Ṣé ò ń jẹ owú ni?
Mi ṣe ní jowú.
Bọ́bọ́ yẹn kàn cute, ọmọ ó kàn.
Ọmọ á tí ń rí báyìí, mi ò ní jowú. Mi lẹ́jọ́.
Ẹ bọ̀ ó mọ̀ pé mi ò lè like, mi ò like ọkùnrin pupa náà, mo kò sí nǹkan tí mo fi ṣe náà.
Mi ò lè mọ, mi ò lè believe gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
You're good looking, you are more handsome.
Lọ bá ń gbóúnjẹ mi wá. Owó tí ẹ má worry, mi ò jẹ mọ́.
Oh, baby, oh, but you know I love you now. Baby, are you hungry?
I'm hungry. I'm seriously hungry.
Uh-uh. Dúró, dúró, kí ló dé?
Mi ò jẹ mọ́ jàre, ó ti sú mi.
Baby, baby, ṣé ò ń jowú ni?
Lọ dájẹ́. An hungry man is an angry man. Go and bring my food.
Baby, but you know I love you.
You love me. You love me, no.
Yeah. Mm-hmm. I love you.
Prove it if you love me.
I love you, baby. I love you. I love you. I love you. Oh.
Go and bring my food.
Ó máa jẹ́ òun ní lẹ́jú jẹun sí.
Yeah, you don't do.
Inú mi dùn gan fún yín àti ìyàwó yín.
Ah, ó ṣe jàre.
Ọlọ́run á jẹ́ jèrè ọmọ yín.
Àmín o.
But nǹkan kan ni kò yé mi o. How come tí ẹ fi ń fi ẹsẹ̀ rìn káàkiri? Because with what I'm seeing here, ẹ ti pọ̀ jù kẹ́ máa fi ẹsẹ̀ gbálẹ̀ káàkiri títì. Torí ìgbà tí mo wọnú compound yẹn, àwọn mọ́tò ni mo rí tó pọ̀ rọ̀rọ̀ tẹ́lẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ máa ní wọn. Kí ló ṣẹlẹ̀?
Wo, orí sọ náà, àmọ́ nǹkan tó fà á ni.
Lillahi ma fi samawati wa ma fil ardi wa in tubdu ma fi anfusikum aw tukhfuhu yuhasibukum bihi Allahu rabbul alamin. Chief. Ẹ̀yin istihara tá a ṣe, ní tí wọ́n fi hàn wá ni wípé ibi tí ẹ bá ti ń ṣe àánú, iná lẹ́yìn náà ti padà pàdé aláàánú.
Àfà, mo máa ń ṣàánú dáadáa.
Bẹ́ẹ̀ ni, ẹ máa ń ṣàánú lóòótọ́. Àmọ́ gbogbo nǹkan láyé yìí pẹ̀lú sábàbí, àsìkò àti kádàrá ni. Bóyá ká gbà wípé àsìkò ni ò tíì tó. Torí pẹ̀lú nǹkan tá a rí, ẹ pàdé ẹni náà yóò sì ṣàdúrà fún yín. Tó bá fi lè jáde lẹ́nu rẹ̀ wípé ẹ bímọ, wàláhì ó ti di dandan. Torí Ọlọ́run ọba ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀.
Nígbà tí ẹ sọ pé màá pàdé onítọ̀hún, ṣé bí èrò ṣe pọ̀ ní gbogbo ilé ayé yìí, báwo mo fẹ́ mọ èèyàn kan ṣoṣo tó máa gbàdúrà fún mi?
Ṣé máa máa lọ bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni láti lè máa mọ̀ bóyá àwọn ló fẹ́ gbàdúrà fún mi?
Òótọ́ lọ̀rọ̀ tẹ́ sọ. Àmọ́ bọ́lọ́run bá ṣe máa ń ṣiṣẹ́ rẹ̀ bí àrà ni. Alimul ghaibi wa shahadati wa rahmanir rahim. Ihdina siratal mustaqim. Ọba afinimọ̀nà lọ́lọ́run. Àti pé gbogbo nǹkan tọ́lọ́run bá máa ń ṣe, ó máa ń ṣe bí àrà bí àrà ni wọ́n fi sọ pé ọba àrà lọ́lọ́run.
Kò yé mi ni.
Bẹ́ẹ̀ bá fẹ́ pàdé ẹni yìí, Ọlọ́run mọ bí ó sì ṣètò gbogbo ẹ̀ pátá tí ó gbé yín pàdé ara yín. Àmọ́ nǹkan tá a kàn rí ni wípé ẹ tẹ̀lé àṣẹ tọ́lọ́run bá pa fún àwọn èèyàn tiẹ̀ lánàá. Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ bá dalẹ̀ istahada wal basmala. Ọlọ́run ní wahfid janahaka liman tabi'aka minal mu'minin. Ẹ rẹ̀ yí apá yín lẹ̀ fáwọn tó bá ń tẹ̀lé yín tí wọ́n jẹ́ mùmínì. Ẹ̀yin náà rẹ̀ yí apá yín lẹ̀ ni. Ẹ ní ẹ wàá sí bí ẹni tí ò ní.
Màá ṣe bí ẹni tí ò ní. Tí n bá gbọ́ yín yé dáadáa, bóyá kí n máa rìn àkísà, ṣé nǹkan tẹ́ ń sọ ni?
Ọlọ́run ọba ò ní ṣe wá lálákìsà.
Àmín o.
Ọlọ́run ọba ọba tó mọ́ ni. La yakbal illa tayyiba, kò sì ní gbà nǹkan kan lọ́wọ́ wa àfi tó mọ́. A gbọ́dọ̀ wà kísà. Ihun tí mò ń gbìyànjú àti sọ fún yín ni wípé bóyá fúngbà díẹ̀ kẹ́ ẹ tiẹ̀ fi àwọn mọ́tò ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ mọ́ ń gùn, ẹ fi wọ́n lẹ̀ fúngbà díẹ̀ náà. Ẹ rìn láàárín àwọn èèyàn, láàárín àwọn tí ò ní, nípele nípele. Ẹ rìn láàárín wọn kó lè fa sábàbí tẹ́ fi tètè pàdé ẹni tá à ń sọ yìí.
Kí n máa fẹsẹ̀ rìn.
Bóyá.
Ṣé ẹ ń gbìyànjú pé tí n bá tiẹ̀ lọ sọ́fíìsì náà, ṣé pé màá máa lọ wọ public transport?
Chief, fúngbà díẹ̀ ni.
Ah, àfààyàn á lè díẹ̀ o.
Allahu Akbar. Ẹ lóòótọ́ ni yóò le. Àmọ́ ìfaradà tọ́lọ́ ń béèrè fún lọ́wọ́ ti yín nù.
Ah,
Ṣùgbọ́n la pé kò sẹ́ni náà láyé yìí tí ò ní ṣùgbọ́n tiẹ̀, ṣùgbọ́n kan fẹ́nìkan ni. Bẹ́ẹ̀ ni ìfaradà tẹ́yìn ọwà ṣe kẹ́ ẹ lè mú ṣùgbọ́n kúò lódílẹ̀. Ẹ jẹ́ sọ nǹkan kan fún yín. Èyí tẹ́ ẹ ní yóò lè kò lè bẹ́yìn bá fẹ́ jó lulú. Ẹ̀yin náà wọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run fún yín lówó, ó sì kẹ́ yín pẹ̀lú ọlá. Ọlọ́run wá mú ọmọ bíbí, ó sì fi ṣe ṣùgbọ́n fún yín. Owó tẹ̀yin ní ńlọ́lọ́run fi ṣe ṣùgbọ́n bì kan. Yàtọ̀ sí yùn, ọmọ tẹ́ ẹ tún wá ń lé kì í pẹ́ fẹ́ bí, Ọlọ́run wá kó sọ́dọ̀ ẹnìkan tó pọ̀, ó tún wá fi ṣe ṣùgbọ́n fún wọn. Ìdí ni pé kò rówó tọ́ wọn. Kọ́lọ́run bá wọ ọlọ́jọ́ òní kó mú ṣùgbọ́n èmi àti tiyín kó mú kú.
Àmín o, àmín, àmín.
Ìfaradà tẹ́ sí nù. Tẹ́ ẹ bá ti ṣe, ẹlẹ́dàá ẹnìkan náà ni máa ṣe sábàbí tọ́lọ́run bá fi gbàdúrà ẹnìkan. Ẹ ṣe ìfaradà ni. Gbogbo nǹkan tá à ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni Ọlọ́run yóò ṣe.
Àmín.
Wala la ilaha illallah. Wala Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Wala bismillahir Rahmanir rahim. La anzalna hadha al-Qur'ana ala jabal la ra'aytahu khashi'an mutasaddian min khashyati llahi wa tilka al-amsal nadribuha lin-nasi la'allahum yatafakkarun.
Àmín. Àmín. Àmín.
Wallahu alladhi la ilaha illa huwa alimul ghaibi wa shahadati huwa arrahmanir rahim.
Àmín.
Wallahu alladhi la ilaha illa huwa al-malikul
Bó ṣe rí gangan nìyẹn.
Ọlọ́run a máa dúpẹ́ o.
Ah, Ọlọ́run ṣeun.
Àṣé ayọ̀ ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Ọlọ́run tó wá mú Chief Akintade Williams pa mí lẹ́rìn ayọ̀. Ọlọ́run náà kò padà lẹ́yìn oníkálukú, kò tún padà lẹ́yìn yín.
Ọlọ́run ṣeun.
Ọlọ́run bàbá wa SBJ Ọ̀ṣọ́fà, Ọlọ́run bàbá wa Mósè Ọ̀sẹ́yẹmí, Ọlọ́run òkè ìtẹ̀dó ọ̀nà yìí, Ọlọ́run náà kò ní fi inú ilé yìí sílẹ̀, kò dẹ̀ ní fi ilé oníkálukú wa sílẹ̀.
Àmín.
Èmi rèé, èmi náà ni mo wá di ìràwọ̀ òṣèré tí gbogbo ayé ń pariwo. Èmi tí àwọn kan ti fi wákàpàtì bù tọ́ ní tí táwọn bá ń wo fíìmù lásán nínú pé ah, owó nìyẹn, ẹ tẹ pọ́s, owó nìyẹn, ṣé ẹ rí ni? Ṣebí ni wọ́n á di pé mo wá di ìràwọ̀ òṣèré yìí. Ah, Chief.
Má fàyè dààmú mi ò Ọlọ́run o. Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ o. Ẹ wá wo ìgbẹ̀yìn rẹ̀ o. Tọ́lọ́run bá kọ́ni mọ́rẹ́ kò ní ṣàìṣẹ́. Ẹni Ọlọ́run bùkún fún láàárọ̀ dandan láṣẹ.
Àṣálẹ́ tó bá máa lọ́lá, dandan wá lọ́lá o, dandan wá lọ́lá o, ẹ̀wọ̀n ìgbẹ̀yìn ẹ̀wọ̀n bí ọ̀rọ̀ lọ́la o ga tí kan ní mọ̀ rẹ̀ dandan àṣẹ ní ìgbẹ̀yìn rẹ̀ o. Jẹ́ kí n ra ayé mi ṣe má fàyè dààmú mi o. Tó bẹ́ẹ̀ ni wáyé tó ní ìṣòro. Ṣùgbọ́n náà ló ní o. Tó bá ní ìṣòro kan tàbí kejì